Àánú rẹ̀ jẹ́ kó bá pàdé lórúkọ Jésù. Tá a bá rí ọmọ kọ́ máa bí ẹnikẹ́ni tá a bí ní obìnrin lórúkọ Jésù tó lè sọ pé iṣẹ́ yóò ní jẹ́ tọkọ mi, lórúkọ Jésù, Olúwa bá mi bá wọn wí, Olúwa bá mi gbé wọn sínú ìdè lórúkọ Jésù. Aṣẹ́gun ni wọ́n, Olúwa jẹ́ ká di aṣẹ́gun, Olúwa jẹ́ ká di aṣẹ́gun. Bó ṣe lọ bá àánú pàdé ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Níbi wàá rí àwọn gbàrọ̀ agbára Ọlọ́run. Ọkọ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣàánú mi o. Kò sí bóńgbẹ ṣe lè gbẹ tó, jọ má mú mi. Ṣé o mọ̀ pé ní lọ́jọ́ keje, mo dẹ̀ mọ̀ pàdúrà wa máa gbà. Ṣó ti gbọ́? Jọ.
Sáré máa lọ, máa late ẹ.
Ó yá, jẹ́ kí n máa fẹ́ ṣe
Ṣe Ọlọ́run àgbàdo.
Àmín, àmín, má late o, ṣe kíá. Ah, Ọlọ́run ṣàánú Jésù, Jésù lẹ́ẹ̀kan sí. Bàbá, Olúwa jẹ́ ká rí àánú gbà. Ìyà yìí tó gẹ́, Olúwa gbọ̀nyà mi nù o. Ìyà yìí tó gẹ́, Olúwa.
Ẹ̀jẹ̀ àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ máa bọ̀ sẹ́, ẹ máa bọ̀.
Ẹsẹ̀ ta ni òun?
Ẹ ṣílẹ̀kùn.
Kí ló ń ṣe? Ṣé wà ló ń kú yìí? A ní kí gbogbo wa gbààwẹ̀ nítorí ọkọ àǹtí ẹ kó lè rí ṣe kó ríṣẹ́. Ìwọ wá sápamọ́ síbí, o wá mu tíì lọ́mọ tó dẹ̀ mọ̀ pé kì í ṣọmọ bẹ́ẹ̀, tó yẹ pé òun ló gbẹ̀mí àǹtí ẹ̀ kalẹ̀ lọ́wọ́ òkú. Ṣé ìyẹn ò fi hàn wá pé tó bá rí ṣe tán, ó máa mọ̀ wá, ó máa mọ̀ àǹtí ẹ̀, tó bá dẹ̀ mọ̀ àǹtí ẹ̀, ó máa rà wá náà lọ́rùn?
Màmí, ṣe báwẹ̀ funfun lẹ ní ká gbà? Mi tí kọjá àyè mi náà, ṣe bí búrẹ́dì ni mò ń jẹ yìí, sardine tó wà nù ẹ̀ kò ní yọ. Sí, tí ò ní yọ, ṣe bóun ní. Ah, ah, àti búrẹ́dì, àbí búrẹ́dì ní yọ ni? Màmí, màmí, mi like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Èmi ọmọ kékeré mi, tí mi ò tí ì máa rí, tí mi ò tí ì ṣe nǹkan kan, kí n máa gbàgbẹ́, kí n máa jẹun for days. Màmí, mo sá fún yín tó o, mo sá fún yín tó o, mo fi gbogbo clean environment tó wà níbí ilẹ̀, mo wá síbi tó dirty yìí. Ẹ just look at this place. Ah ah. Màmí, ẹ má yẹ kí n bínú sí yín o, ṣé mi sá fún yín tó ni àbí kí ni? Ah.
Àjọkẹ́.
Ẹ rí bá ẹ ti jẹ́ kí kinní yìí, ẹ ti jẹ́ kó splash, ẹ rí, ṣe rí búrẹ́dì yẹn, ó ti já sílẹ̀ sí i. I don't like it, màmí. Màmí, ẹ má yẹ kí n bínú sí yín o.
Àjọkẹ́, wọ́n nígbà pọ́njú là mọ̀ rẹ̀.
Tí yìí ó ká mi lára.
Ẹ sì ń múnú.
Ó ká mi lára. Mi ní mú. Idiot. Ẹ wo màmí, ẹ fi gbogbo ẹ lẹ̀, ebi pa mí.
Okay. I like your CV. They are quite impressive.
Thank you.
So, and then you applied for production manager.
Yes, ma'am.
Okay. It's fine. You have the job.
Thank you so much, ma'am. I'm grateful.
Thank you too. With what I have here, you'll be starting work, say tomorrow.
Thank you so much, ma. Thank you. Thank you, ma. Thank you, ma.
You're welcome.
Thank you, ma.
Yeah, you don't have to thank me. With your CV, I think you have really tried for yourself too.
Thank you, ma.
Yeah, I'm quite impressed. And could you stand up, please? I need to really see how tall you are.
Yes. Yes, okay.
Yeah, can you walk? Are you familiar with colors?
Yes, ma'am, very well.
All right, please come. No, come closer. I want you to show me. What color is this?
I'll say this is facial pink.
Yes.
Please, please sit down. Yes. What do you say your name is again?
I'm Olayinka, ma.
Olayinka. Okay. Sórí iṣẹ́ tó wá sí ibi báyìí fún yẹn, it's gonna come with a lot of benefits. Production manager ló wá ṣe, but I can tell you that I need somebody to manage me as well. And I'm going to start your salary with 400,000 naira every month. I am going to give you a car that is your car. Kò kí ṣe official car o, tó máa jẹ́ títí ẹ. Tọ́lọ́run bá wá jẹ́ kó mọ gbogbo nǹkan tí mo fẹ́ kó ṣe, tọ́lọ́run bá jẹ́ kó mọ̀ ṣe, tó mọwọ́ wẹ̀, you will consider yourself very lucky. Sórí luck tó ní ni wípé bó ṣe ń wò mí, ṣé wọn pé mi ò lọ́kọ? You are very lucky. Torí nǹkan tó bá ṣẹlẹ̀ ní people say that, yeah, mo níwájú, téèyàn bá rẹ́yìn yín kìíní kan kìíní kan, wọ́n ṣe máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, they talk about my beauty and all of that. Wọn ò mọ̀ pé mi ò lọ́kọ lé. Sórí bọ́lá ò ṣe wá ṣe tó wá rìn wọlé tí mo ṣe rí gbogbo àwọn apá, bó ṣe dìde tí mo rí gbogbo àwọn pákéjì yẹn, honestly, it feels like yes, that is what I've been looking for. Ṣo mọ̀ bí kéèyàn kó fix into that fuse, ṣo mọ̀ ó kàn match ẹ̀ like that. Ṣé ní gbogbo tí mo sọ yẹn kékeré ni o, tó bá ṣe dáadáa, máa gbalé fún ẹ lọ́mọlẹ̀. I will furnish it. Tó bá tó wá ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ, Ọláyínká, mo máa kọ́lé fún ẹ ni. Tí mi bá ti kọ́lé fún ẹ, kò ní kí n kú. You know what? Bóyá kí kúkú sọ fún ẹ tòótọ́ ọkàn mi, because I'm this person that I don't know how to lie, I don't know how to pretend. I like to say it exactly the way it is. And because today is your first time here, okay, I am going to let you go. But next time, I'm going to have this kiss. Ọláyínká, you're welcome. It's good to have you, darling.
Thank you, ma.
I hope you understand. Ọláyínká.
Thank you.
Ló wá ń gbọ̀n. I love you too ló yẹ kó sọ.
Tí mo níyàwó.
Kí ló ń sọ̀rọ̀ èyí? Káàmà là ń sọ̀rọ̀ èyí and money. Opportunity ni, kò ṣe gbogbo èèyàn ló ní opportunity tó ní yìí. Tí mo bá ní opportunity tí wọ́n ní, màá sọ fún pé I love you too ní 100 times.
Ṣọ̀gbọ́n.
Bọ̀bọ̀, ṣòro tí ọ̀rọ̀ bá rí báyìí. Òótọ́ ni pé ìyà kìí ṣomi ọbẹ̀.
Yes.
Mi ò dẹ̀ lè rí ẹ pé òun jìyà lọ́wọ́ kí irú offer tó wá ìwá wá fún ẹ kí wọ́n á sọ pé ìyà yìí ni kó máa jẹ lọ. But for me, I'm going to say, ṣòrí irú ọ̀rọ̀ báyìí ó gba èrò gan. Ó gba kéèyàn rò gidi. Torí a lè ló máa end up pẹ̀lú mojèrè tó jẹ́ pé in the end kó flop. Ó possible kó sọ pé okay, irú offer tí woman yìí offer ẹ, it's a good one. Kó wo pé woman yìí náà ló máa tẹ̀lé, kó má end well. So for me, màá sọ fún ẹ pé tó o bá sùn pé ẹ̀dọ̀ ọnú ẹ, pé gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ lára ẹ, ìwọ̀n jókòó, ẹ jọ jíròrò dáadáa. Then put God first, let God lead you through.
You are a bad adviser.
Lọ́nà wo?
Sórí Ọlọ́run bó ṣe wà yẹn, ó máa ń pín oore ni. Tọ́lọ́run bá wá pín oore wá síwájú ẹ̀, tó bá tètè grab ẹ̀, kò wọ́n pé oore lílé kò tètè mú, á wá gbé àgbè lọ sọ́dọ̀ ẹlòmíì.
Bọ́wọ́ gbọ́n tó gbé mi. Ó ní pé kí n rò ó.
Kí ló tún fẹ́ rò nínú ìtọ́ wà nílẹ̀ yìí? Kí ló tún fẹ́ rò? Kí ló tún fẹ́ ronú ẹ̀? Ọlọ́run ò dẹ̀ jóbikíbi tójú ẹ bá wà torí Ọlọ́run, irú oore tó gbé Fọláyínká ìwà gbé fún mi kí n lè máa sọ I love you too, I love you too, I love you too for the woman. Ok, obìnrin tó fẹ́ torí ẹ̀ pé tó bá rí irú ọ̀fà tí wọ́n rí, ṣé o lérò pé kò ní grab ẹ̀?
Mo jèrè láyé.
Mo jèrè kọ́, mo ṣọ́ọ̀tì báyìí. A ní kò ṣe nǹkan tó right.
Kí ló máa ń ṣe bọ̀bọ̀ yìí?
Ọ̀rọ̀ ẹ̀ le gan. Bọ̀bọ̀, see, the truth is, I know you're old enough to make a decision on your own. But whatever decision you want to make, please let God lead you.
Èmi á sọ fún ẹ pé kò ṣe nǹkan tí mo ní kò ṣe.
Ok, dúró náà.
Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe fẹ́ tiẹ̀ sọ fún Mojere? How is she gonna take this? Kí bá.
Báwo ni owó ṣe ń ṣe bí ọ̀dẹ̀ lọ́ọ̀?
Ọláyínká, tó bá ṣe wùn ẹ́ ni kò explain, but bó ṣe explain, ó ti yé mi náà, mo dẹ̀ ti understand nǹkan tó ń sọ, but the truth is kò possible, kò possible. Olùṣègùn ló fẹ́ fún ẹ tán ní pé dandan kò máa fẹ́ òun. Bẹ́ẹ̀ ni, èwo ni kéèyàn ṣoore kéèyàn jókòó tì? Èwo ni kéèyàn ṣoore fún yàn kó yọkùn mọ́ tì? Olùṣègùn nìyẹn ẹ kò possible, and that is the final answer. You cannot do it.
Baby, farabalẹ̀. Wo àtijọ́ tí mo ti ń wáṣẹ́. Ọdún 5 rèé tí mi ì níṣẹ́. Ṣé olè lókùn tí mo fẹ́ jà ni? This is the first opportunity to ever come my way. Mi ní pé mo fẹ́ fẹ́ ni yìí, but wọ́n fàtọ̀ fún mi, kí ló fẹ́ kí n ṣe?
I'm telling you, you understand. Àjọ wà nínú ẹ̀ ni, and we've been through it together. But mo sọ fún ẹ pé kò possible. I cannot share you with any woman. Not even.
Wọnú ẹ̀, ọmọ ló wà nú ẹ̀ yìí. Ṣé ìyẹ̀pẹ̀ lọmọ fẹ́ jẹ ni? Bá mi rò ó.
Ọláyínká, mi ò sọ pé yẹ̀pẹ̀ lọmọ fẹ́ jẹ, àmọ́ Ọlọ́run tó ṣe bóyún ṣe débẹ̀ máa mọ nǹkan tó máa jẹ. Oh, ìwọ gan o find it reluctant. It's unheard of. Oh, understand ni orí ẹ̀dẹ́ lórí tí wọ́n máa ṣe fún ẹ. Èmi mọ̀ pé Ọlọ́run máa ṣiṣẹ́ alálùbáríkà fún ẹ, but for this one you are not. Tẹ́bi yẹn bá máa pa wá kó jọ pa wá, but I know we will not lack. This child will not lack.
Okay, má gbọ́. Okay, let me jẹ́ kí n fi jẹ́ n ṣàlàyé fún ẹ báyìí. Imagine pé kíní ìṣẹ̀lẹ̀ mi ìdẹ sọ fún ẹ. Àbẹ́ni ọkàn ò mention anything fún ẹ, báwo ló fẹ́ mọ̀?
Ó dálẹ̀ mí nìyẹn.
Kò tí ń lù ẹ̀kọ́ fún mi ẹ̀kọ́ mo nífẹ̀ẹ́. Ṣé bí mi fúnra mi mo délé tí mo fẹ́ nu sọ fún ẹ? Tí bá ní anything against tí mo fẹ́ ṣe bad mi ní sọ. Bá mi ro kíní yìí.
Ọláyínká, mo ti rò, but kò sí nǹkan tí mo fẹ́ rò mọ́. It is not possible, and that is the final answer. O ò lè ṣiṣẹ́ yẹn, o ò lè ṣiṣẹ́ yẹn. Orí oore wo ni orí oṣù ló fẹ́ ṣe fún ẹ yẹn náà? Tó bá máa fún ẹ níṣẹ́ without any attachment of such, then do it. If not, leave the job.
Mo ti gbọ́, má gbọ́, wá farabalẹ̀. Kò tí ì tó já náà.
Mi ò já, mi ò lè stand there, mi ì fẹ́ gbọ́ wọn.
Má gbọ́, mo mọ ẹ̀pọ̀ obìnrin tó jẹ́ ìfi ń ronú báyìí. Jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká fi ọ̀rọ̀ yìí lọ àwọn èèyàn. Ká gbọ́ nǹkan tẹ́lẹ̀ inú máa sọ.
Kò sẹ́ni tó máa wà in their right mind tó máa ní kí n gbà nǹkan tó ń sọ yìí. It is not possible. Mo ti gbọ́, máa fi lọ yan, but I cannot accept it. Anybody tó bá sọ opinion, it is not, they don't know how I'm feeling. They don't understand. They are not in my shoes. The truth is you're not doing it, and you cannot do it. You cannot do it. Mo kàn sunkún ni, mi ò ní kó gbà ó. I'm not emotional because of what you said, but the truth is you cannot do it. Kí ló máa jẹ?
Bí o pa mí.
Ohun tí ò dáa kò lórúkọ méjì, àìdá náà ni o. Èmi ò ní kó má gbaṣẹ́ lọ́wọ́ ọ̀gá ẹ o, ṣùgbọ́n ọ̀rọ̀ fífẹ́ yẹn kò ẹ yọ kúrò. Gbá wèrè, mi ò gbá wèrè, mi ò lè ṣe o. Iṣẹ́ ni kò gbà lọ́wọ́ ẹ̀.
Abayinde, your father is arriving. Yes.
Yes, sir. Ah, as usual.
Hmm? Who is this?
Ẹ káàbọ̀ sir.
Ń lọ. Àná mi.
Yes, sir.
Ó ti wá ń jọ báńsà lójú mi o. Ìwọ àti Nice ti ní same body. Ẹ ti ní ara kan náà. Now, oh God. Bàbá yín ti bàlújẹ́ gan ni o. Dàlúrú gan ni èmi àtàwọn ìlú àdá.
Sir, à ń sọ̀rọ̀ kan lọ́wọ́ tí ẹ lè bá
Ọ̀rọ̀ wo ló ń sọ lọ́wọ́? Ọ̀rọ̀ wo ló ń sọ lọ́wọ́ tó máa kàn kú? Má jẹ́ kó dá sọ̀rọ̀ kankan o.
Ṣùgbọ́n làwọn.
Kí ni gbogbo lè bá yín sí?
Ta ló fẹ́ dá sọ̀rọ̀ tó ti mutí yó yìí? Ọ̀rọ̀ wo ló wá fẹ́ dá sí?
Can you imagine? Can you imagine? N tí ò yá àwọn eléyìí ó pọ̀ ju n tó yé wọn lọ. Tí n bá mú tèmi yóò bá gán. Ó làlàlà o. Tí n bá mú tèmi yóò máa kọ́ sẹ́ǹsì o. Tó ń gba bá sọ alábíà. Lẹ́yìn gbogbo rakati àtẹ̀ ń sọ pátápátá. I was landing down there and listening to what you people are saying. Ó ní ing inú àbí ó wà ń bẹ̀. Gbogbo ẹ̀ mo gbọ́. Ok, yẹ ká ṣe báyìí. Sórí, don't dull yourself.
Má dọ̀là rẹ̀ rárá. Tó bá jẹ́ fífẹ́ yẹn ló máa fi méèkẹ́ láyé fẹ́.
Ah, ọkọ nǹkan tó ń sọ, ẹ má ẹ mọ nǹkan tó ń sọ, ẹ má dà sí.
Mo gbọ́ ẹ, mo gbọ́ dáadáa.
Wọ́n sọ pé àwọn gbọ́.
Tó bá yẹ ọtí Spartacus, bá já Spartacus, kẹ́jẹ́ yọ̀ sí báyìí. Kó sọ́lẹ̀, kó mú dòdò, kó kì í bọ̀, kó rí bọ̀, kí bọ̀ lọ, kó get. Orí ẹ̀ pé jèrè, you are senseless and senseless. Èló ni ó sọ pé òun máa máa offering àbí offering?
Yeah, so ó ní pé òun máa fún mi ní ₦400,000 every month, not even once. Ó máa fún mi nílé àti fún mi ní mọ́tò.
₦400,000 is a lot of money. It's a lot of things and things else. Yes, hold on now. Okay, what are the response of my wife to this matter? Kí ni nǹkan tó?
Àǹtí ní pé àwọn wípé kì í má ṣe ipá àwọn ò rí ipò proper. Mo dẹ̀ ń try to explain nǹkan tó wà ní at stake.
Kò lè dá fún ìyàwó mi. Ìyàwó mi ti sórí burúkú rí. Yes. Tí ò bá wá sórí burúkú, ó máa ń fún wọn ní ọba tó tó yẹn ní kó má gbà. Ó fẹ́ sọ ẹ́ dídá bí mo ṣe dá bójú tó ń ta rọ́bà. Òun ni ò jẹ́ káyé mi ti dà. Ó yẹ kí n ti méèkì. Ọtí ni mo fi ń pàrònú rẹ tí mo fi ń ṣìkejì ara mi. I was useless and useless indeed. Yes. Àbí Ìwọ sọ pé it's a bad opinion and a bad.
Èmi kò mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Torí kan tó dá sílẹ̀, torí kan tó dá sílẹ̀.
Àmọ́ ń gbọ́ gbogbo tó ń sọ. Àá, gbogbo ẹ̀ pátápátá tó ń sọ pátápátá, gbogbo ẹ̀ mo ti gbọ́, gbogbo ẹ̀ mo ti gbọ́. Àmọ́ ìwọ fọkàn ara rẹ balẹ̀, só ti gbọ́? Èmi ò pé mo jèrè wọ́n bá sọ̀rọ̀, só ti gbọ́? N tá bá ṣe sí àmọ́ ìwọ sáà gbogbo tó sọ pátápátá àlàyé rẹ yé mi. Àá, yóò sì àrí bẹ́ẹ̀, yóò sì àrí bẹ́ẹ̀. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe, ṣeé ṣe.
Kò ṣeé ṣe, Daddy.
Kí lọmọ tí ò ṣeé ṣe? Ṣé ǹjọ́ ọmọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ àbí kí ni títí ẹ?
Bá mi, mi ṣe ní mọ̀ èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀. Ibí ni mo wà tí mo ti ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ, bá mi. Bẹ́ẹ̀ ni.
Bọ́ bá wá gbọ́n tí mò ń sọ, ṣé nǹkan tí mo sọ sọ burú jù ni?
Kò burú, àmọ́ ó ní nǹkan kan tí mo fẹ́ sọ, bá mi.
Sáwò.
Bá mi, kí ló wà nínú pé kí ọkùnrin àtobìnrin kan lẹ́ra pọ̀?
Kò sí nǹkan kan mẹ́.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, bá mi.
Ẹ̀yin ọmọ yìí ẹ̀ balẹ̀ ayé yìí jẹ́. Ṣé tí wọ́n ń gbìyànjú àti sọ fún mi ni pé ọkọ ẹ̀gbọ́n rẹ kó lọ lájọṣepọ̀ pẹ̀lú obìnrin mi nítorí owó? Ẹ̀ ní bàlú ìjẹ́.
Bá mi, ẹ
Ẹ̀yin ọmọdé ìsìn yẹ ẹ̀ ní bàlú ìjẹ́.
Bá mi, ẹ farabalẹ̀. Ah, ah. Ṣé rí, àìmá ṣe gbogbo eléyìí, ọkùnrin yẹn, ọkọ ẹ̀gbọ́n mi yẹn, bó ṣe fine tó ga tó ṣe tó jọ gbogbo ìgẹ̀ yẹn, kí ni ó máa dà wọ́n ní last last? Kí lè ń sọ, bá mi? Ah! Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí àwọn àti ẹ̀gbọ́n mi kàn ṣe agreement wípé mi ò ní dà ọ́. Agreement ń gan tán bá ṣe tán, àìmá ṣe ọkùnrin mi ó sì máa ṣòṣì, ó máa dà wọ́n bẹ́ẹ̀ ni. Bá mi, ẹ ní láti understand gbogbo kinní tá à ń sọ yìí. Mo máa ń jà yín bọ̀ ọ́. Bá mi, ẹ fẹ́ understand.
Àmọ́ ṣé àwa torí páyé dayé ọ̀làjú ká mọ̀ fojú egbò tẹ́lẹ̀ ni? Ọmọ pé tẹ́lẹ̀dùmarè gan bínú sí òní pé kéèyàn máa ṣe sìná pẹ̀lú òbí olóbìn tí èso mi téèyàn so yìgì lórí rẹ̀ àbómi téèyàn ti gbélé. Nǹkan burúkú ni, èmi ò fọwọ́ sí kó ṣe.
Ṣe rí ohun tó lè fi
Kò sì gbọ́dọ̀ ṣe. Tábà ṣe nǹkan ṣẹlẹ̀ o.
Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé. Bá mi, ẹ ní sùúrù, ẹ fara yín balẹ̀. Bá mi, ẹ má para yín lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan.
Ọ̀dà.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún yín, eléyìí kò ń ṣe pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ o, ọ̀rọ̀ ara wa ni o. Ṣe rí ọmọkùnrin tá à ń sọ yìí, ọkọ ẹ̀gbọ́n mi, ẹ ṣé ẹ mọ owó tó wà ń bẹ̀? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ ni mo ṣe ń gbọ́n mi báyìí. Bá mi, inú ìyà tá a wà yìí, ṣé inú yín dùn sí ni? Ṣé inú yín dùn sí? Bá mi, ẹ jẹ́ ká kúrò nínú ìyà, ẹ jẹ́ ká bọ́ sínú ọlá, ẹ jẹ́ ká bọ́ sínú ọlá, bá mi.
Ọ̀nà tó wá ní ká gbàgbọ́ sínú ọ̀la, ọ̀nà ẹ̀gbin ni, èmi ò ní gbàbẹ̀. Ayin lọ́ọ̀rẹ́ bá ń gbé àgúnmu tí mo fi máa ń mu àgúnmu jẹ̀díhùn, lọ́ọ̀rẹ́ bá ń gbé.
Bá mi, bá mi, ó ti sú mi o.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Màá sá lọ fún yín ni o.
Ewé dọ́là.
Ewé dọ́là.
Ìgbà wo lẹ pè pàdé àwọn olóṣèlú tẹ́ sọ?
Màá sá lọ fún yín ni. Màá sá lọ fún yín ni, bá mi. Màá sá lọ, màá sá lọ. Tí bá ti lè rí ọkùnrin kan tó sọ pé ẹ́ ó já ọmọ tó dùn ní ọmọ dúdú tó ṣe kinní kan. Mo ń lọ nìyẹn. Kí ni? Mi ò dúró. Kí ni?
Ṣé mo lè jèrè ọmọ yìí báyìí? Ǹjẹ́ mo lè jèrè wọ ọmọ yìí? Kẹ́gbọ́n rẹ ọlọ́rẹ̀ ságbèrè pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin. Ẹ dákun, ẹjọ́ torí Ọlọ́run. Níbo lọmọ yìí fẹ́ sọ ilé ayé yìí dà báyìí nísìn? Àwa torí páyé dayé ọ̀làjú ká mọ̀ fojú egbò tẹ́lẹ̀. Ẹ wọ ọmọ tẹ́mi rò pé mo bí tí mo rò pé mo bí mọ́. Sọ́ọ́ni kọ́ ọ̀tọ́ sálẹ̀ mi ní kọ̀ọ̀kan fi lélẹ̀.
Baby, oh, listen sí mi now. Ojú mi sórí títí bá ní pé mi mọ̀ bó ṣe ń ṣe ẹ́, then ìka èèyàn ni mí. Èmi kò mi mọ̀ bí a mo lè gbà mí ní purọ́ fún ẹ, but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, mi ní dà ẹ́, mi lè fi ẹ́ lẹ̀. Àmọ́ rò ó báyìí, tó bá kó ọkùnrin 100 sílẹ̀, 90 of them will do exactly nǹkan tó wọ́n sọ wípé máa ṣe. But wò mí, ó kóbìnrin pẹ̀lú mi rí, ó distrust mi rí. Out of that 100, at least 10 people á wà tó pé a ṣe dáadáa. Ẹni tí mo jẹ́ nìyẹn tó dẹ̀ mọ̀. Kí wàá ní nǹkan tó ń doubt mi tó ń jẹ́ kó ké báyìí fún owó bí tá à ń gbé? Ṣé kò tí ì sú ẹ ni? Ẹ wo, ṣébi tó fẹ́ ká bímọ sí nìyí? Ṣé kíkó kí àtún máa jọ ọmọ náà bóyá àṣejì àwa ní ro nítorí Ọlọ́run? Nítorí tí ẹ mo fẹ́ ṣe gbogbo kínní ní ìṣàlẹ̀ jalè. 400,000 lóṣù times three, that's 1.2 million. Eh? Times 12, 4.8 ní. Ṣé tí bá kó 2 million fún ẹ pé kí wọ́n fi ṣe business, ṣé kò dáa ni? Eh? Mọ́tò tó fún mi, official car ni, òun ṣe official car wá pàtó kún bọ̀ máa ta ni, ìwọ náà máa kó gbowó yìí fún. Ó lè jọ nítorí tọ́lọ́run lówó ìyá tí mo ti jẹ, rúrú tọkùnrin tí mo jẹ, tí ìbá máa ṣe kí ni mo lè ṣe láyè máa sọ fún ẹ, kò lè sí nǹkan tẹ́lẹ̀ wọ́n máa ṣe sí.
Tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ó máa dùn sọ. Later ló máa change.
Ó tún padà sẹ́yìn lélẹ̀, ó mọ̀ mí, ó mọ̀ mí láti inú ra ẹ̀, ó mọ̀ ẹ́ kí mi lè dà ẹ́.
Ọláyínká, má dà mí.
Mi ì ní dà ẹ́.
You know I don't want to share you with anybody.
Mi ì lè fi ẹ́ lẹ̀. Kò síbi tí mò ń lọ. Ṣé tí o ká mi pẹ̀lú obìnrin rí? Nǹkan kan ló máa fa nǹkan kan kí òun láti ṣe.
It's so hard for me to say yes. Mo ti gbọ́. Please don't ever leave me.
Ṣebí mi, ìyẹn ló ń kí ìjọba ọ̀rẹ́ kì í lọ tọ̀ kí n sọ di twins. Ṣé o fẹ́ twins? Máa bọ̀ jẹ́ di ṣe
It's not funny.
Hey, ṣe ara mi ìrírí mo máa rí nǹkan lé mi. Ṣé o rí new staff tí madam introduce wá sí?
So kí ló ṣe?
Ó máa fẹ́ fi ojú bọ́ṣọ lára mi.
Tí n bá get it right, jọ̀ọ́ má bínú, jẹ́ kí n kàn béèrè question kan lọ́wọ́ ẹ̀, Rose. Ṣé ó bọ́ṣọ lára ẹ ní àbùkáṣọ ẹ̀ sókè? Because nígbà tó ló fẹ́ fojú bọ́ṣọ lára ẹ ni mi ò understand.
As in, ó ní láti rí bó ṣe ranjú mọ́ mi. Ó kàn ranjú mọ́ mi, ó ranjú mọ́ mi. Mo ṣọ́ọ̀pù tiẹ̀ ti máa fojú kó gbogbo aṣọ mi sókè.
Ṣé new staff tó ṣe ìgbà tó ṣẹ̀ délé ni?
Yes.
Ló ti ń ranjú mọ́ Rose. Rose, ó jẹ́ jẹ́wọ́ ọ̀gùn ká lè daṣọ rò ó jẹ́ sọ̀kan tó ń ṣe ẹ́.
Mo ìwọ ló mọ, mo ṣáà rí pé ìbọn yẹn á so cute. Ó kàn ranjú mọ́ mi, ó ranjú mọ́ mi gan ni o.
Sorry. Please, who's Miss Oluwaseyi?
It's me. What can I do for you?
My name is Rosemary.
Rosemary.
Yeah.
Nice to meet you.
Thank you.
Yeah. So when you can be SP file for me.
Okay.
Oh, SP5. Gbé jáde dá kíákíá.
Thank you.
Thank you. Ah, kí ló ṣe?
Kí ni mo ló ṣe mí?
Ah, kí ló ṣe tó lọ?
Èmi. Ṣé mi lè ṣe jàre, Rose? Kí ló ṣẹlẹ̀? Jọ̀ọ́ má bínú, jẹ́ mi kọ́kọ́ lọ́wọ́. Ṣé ẹni tó ní yóò fojú wọṣọ lára rẹ̀? Rose. Ọwọ́ ìdébí tí kò tiẹ̀ wojú ẹ̀mí gangan ló fèsì tó wojú. Ah! Ẹ̀yin parọ́.
But kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó ń gbà wájú tó ń gbẹ̀yìn?
Bọ́bọ́ yẹn ò lè toast ẹ̀ rárá, kò sí ẹ̀ lè rí tiẹ̀. Ṣorí èmi gangan gangan ló máa rí tó èmi rò.
Mi ò wọ́pọ̀ wá síbí.
Wọ́n ìwọ ló mọ̀ bọ́bọ́ yẹn ti cute jù.
Ṣé o lè máa gbà?
Ó tún ga, ó tún sí ìmọ̀lẹ̀.
Ṣé o lè máa gbà yẹn lọ báyìí?
Mi ò wá ibi ìgbà mo fẹ́ dúró sílẹ̀.
Ojú bọ́ṣọ pàtí wọn.
Ah,
Ojú bọ́ṣọ pọ̀. Fi mí lè jàre. Kò lè lọ bá mi. Rose, àsọdùn ẹ pọ̀. Ṣé Yínká tó jẹ́ pé kò ń wojú obìnrin kankan? Kò sí bó ṣe lè ṣe sí tó láyé yìí, ó máa ṣe bí kékeré ni. Yàtọ̀ sọ́gà nìkan tó wojú.
Jọ̀ọ́ Ṣèyí, má bínú, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí màá fi parọ́? Eh? This guy is too sweet. Sórí mi ò ráyè látàárọ̀ ní mi ò bá ti wá gist ẹ̀. Ah! Ìgbà tó gbó mi mọ́lẹ̀ tán. Oh my God! Èmi gan mi ò lè gbé bọ́dì mi mọ́. Ah!
Ọ̀gá, bọ̀ ṣé wàá yẹ kó jẹ́wọ́ ṣá?
Hold on, jọ, so ìwọ ló yẹ kó jẹ́ àbí? My darling, má dán wò, ó lè gbé sára. This guy is too good in bed. Ani, too good. Ó nà tún wá. Ah! Ó kó bá ò lè jẹ́ṣẹ́ má ọ̀, he's too good in bed. Ó good. Well done, ma.
Kí ni ẹjọ́ àtàárọ̀? Mo rò pé mo fi ẹ́ sí ìbàlẹ̀ kan gbà tí mo lọ.
Actually sir, mo wá gbé fáìlì kan fún un.
Ó ti wá gbé fún mi, mo wá gbé.
Látàárọ̀ yẹn náà dẹ̀ ṣì wà lẹ́nu.
Ẹjọ́ òwèrè wo lẹ ń rò? Èké òṣì wo lẹ ń ṣe? Pátápátápátá mo jáde lọ, mo fi sí bí mo dẹ̀ tún ṣì bá yín bẹ̀. Oh, Ọláyínká ńkọ́?
Yínká, wọ́n ti, ok, bọ̀dá Yínká, wọ́n ti jáde, wọ́n ti jáde.
Anyway, it's about 6. Tó bá ti dé, ọkọ pé kó sọ fún mi pé tó bá ti di 6, we are done for the day. Go and pack my things.
No, okay ma, after you.
Yes.
Àjọ máa jẹ́ pẹ́ ní. Jésù!
Ó ti yàn.
Ọlọ́run. Ẹ́ ṣé bí Yínká ò ṣe tún ní wálé lè ní lílé báyìí? Òun ṣe ẹ̀dẹ̀wò gan ní Yínká rí báyìí, Ọlọ́run ṣàánú mi. Má má jẹ́ káyé ṣe kò tó ń di mi. Ọlọ́run má jẹ́ ṣe lásán. Má má jẹ́ kójú tì mí, ṣàánú mi lórí ọmọkùnrin yìí wọ́n lọ. Ṣàánú fún mi. Ah, má má jẹ́ káyé ṣe kò tó.
Mo jèrè, mo jèrè.
Ah, baba landlord, gba ọ lẹ wọlé tí mi ò mọ̀.
Kí ló wá ń rò tó yìí?
Tó bá jẹ́ mo wà ó nǹkan bẹ́ẹ̀ ṣe máa já wọlé náà nìyẹn.
Ìhòòhò, kí lójú òrìrí? Kò sí nǹkan tó ojú tàwa yìí òrìrí. Ojú àwa tó yẹ pé ó ti rókun, ó ti rọ́ṣà. Ká má ti wà ní ohun odò wẹ́wẹ́ ru ti tẹ̀yìn yìí báyìí. Kí ni nǹkan tó ń rò? O ò ní ìdí àti máa ro gbogbo nǹkan tí ń fi wọlé òun mọ̀. Ẹ ṣé ń pa títí ọkọ ẹ̀ tí ò fi bẹ́ẹ̀ wálé?
Ó tọrọ.
Tí èèyàn bá torí ọkùnrin kan kú, ẹgbẹ̀gbẹ̀rún ọkùnrin á gun orí sàárè ẹ̀ kọjá. Àbí kò yé? Ọmọdé ara ẹni ẹ̀. Wò sórí, èmi gan ti délé, mo ti sùn, mo ti rò gbogbo wàhálà pé à ń pariwo owó lé lọ́tùn lósì ní gbogbo ìgbà. Mo rí pé mi nídìí ẹ̀.
Ah, bàbá, ẹ ṣé gan. Àwọn ọmọ tí yín náà rà lànà. Ẹ ṣé. Àdé máa san owó yẹn, tọkọ mi bá ti dé, a máa san.
Ẹ ṣó tiẹ̀ ti rí ọ̀rọ̀ owó àbí nǹkan kan abẹ́ máa san tí ẹ̀ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan nítorí pé mo ní irú ẹ̀ lára. Àbí kò yé? Sórí ó kàn yẹ pé ìwọ náà máa ní àwọn nǹkan kan tó máa ṣe.
Bí kí ni yẹn sà?
Ẹ sórí o ò ní ìdá tí máa sanwó lé mọ́ tí o bá lè gbà kí mi pẹ̀lú ẹ̀ kájọ máa ṣe wọléwọ̀de. O ò ní ìdá tí sanwó lé mọ́. Kájọ máa fẹ́ra wa, kájọ máa gbé nǹkan sí nǹkan. Báyọ̀ ń ṣerú ẹ.
Bàbá, èmi àti yín kájọ máa ní nǹkan pọ̀. Ká ní mi ò ro bí mo ṣe máa ń respect mi tó àti bẹ́ẹ̀ náà ṣe máa ń pọ́n mi lé mi, ìbá ní ayé ni ò ní dá.
Pépè máa nìyẹn.
Ká tún wá ní pé mi ò ro tàwọn ọmọ yín tí mo mọ̀ tó ti dàgbà mi, ìbá ní kò ní dà fún mi pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán yìí.
Mo jèrè.
Ayé yìí máa bàjẹ́ ní bàbá.
Láńlọ́ọ̀dù ẹ̀ máa ní.
Kò ní dá fún lè tẹ̀kọ́. Ẹ bọ́ síta. Ẹ má jẹ́ n pariwo lé yín lórí.
Ẹ bọ́ síta! Kò fi yín lẹ́nu. Ẹ̀yin ará àdúgbò, ẹ gbà mí. Bàbá, tí ìyá ńlá bá gbé mi jọ́lẹ̀, kékeré náà máa gorí ẹni, kò ní dá fún yín. Ó yẹ bọ́ta, mo máa pariwo lé yín lórí sí i.
Ta ni mo fẹ́ sọ fún, ta ló máa Gbà mí o.
Ọlọ́run ṣàánú mi.
Who will take me out of this ọgbẹ́ ọkàn yóò?
Èmi sí landlord.
I'm not ready to.
Babe, what is it with you? You're not cheerful this morning.
Púpọ̀ làwọn tó ń bother mi.
Don't bother. What is wrong with you? Tani, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó pè ẹ́?
No, àbúrò mi ni.
Ẹ kí ló dé tó ń pè látàárọ̀ tí ò jẹ́ ká gbádùn?
Ó ń béèrè owó ni.
And then you give it to her.
Mo ń fún lówó every time, wàhálà ẹ̀kọ́ pọ̀ ni.
Ah, tó bá ti need anything, wá fún un, torí náà lèmi náà ṣe ń fún ẹ. Anybody bá ti need anything, you give it to them. Èyí kò ṣe pé bóyá kí n wà pẹ̀lú ẹ̀ kó máa disturb me. I don't like when I'm disturbed while I'm with you. Me like here.
Má bínú.
Ah, àmì ò dẹ̀ gbádùn ẹ̀ látara. I don't know, I'm not feeling you. What is going on?
Ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa, àwọn èèyàn sọ̀rọ̀. Gbogbo ọ́fíìsì mo ti ń gbọ́ tọkọ̀ ń sọ pé Yínká ń fọ̀gà, ń fọ̀gà, boyfriend ọ̀gá ni, nítorí ẹ̀ ló ń ṣe, ó lè ṣe bóyá òun. Mo pò gírí létí.
Ooo, ó dẹ̀ jẹ́ kí inú bí mi. Ọláyínká, ó dẹ̀ jẹ́ kí inú máa bí mi.
Mo ṣe kò dábọ́ yín sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ lórí burúkú wo ni wọ́n sọ? Ta ló ni wọ́n? Ta ló lẹ́rú? Ta ló lẹ́rù? Sweetheart, o rò pé mò ń fi ẹ́ bọ̀ àbí? O rò pé bóyá mò ń hide ẹ? No, ah ah, hey, aṣàjẹmàṣẹ ni mí. Oh my goodness, oh, mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Aṣàjẹmàṣẹ ni mí ò sẹ́ torí títí ẹ̀. I want the world to know that yes, I am with you. Wá tí any staff láti èní lọ, ṣó tẹ́ rí the fact that you are having concern about people that are looking or wọ́n ṣojú wọn bákan bákan, èmi ti expect pé kò ti sack yálàyà wọn. Not only that you sack them, wàá sack yálàyà anybody. What is, kí ló kàn tèmi àti wọn? Wá, mo ní gbówó lẹ́yìn bàbá mi ní burúkú owó, owó tó máa ń dẹ́rù ba òṣì, ó wà ní ọwọ́ mi. Èmi wọn dédé máa pè mí ní Abọ́láńlé níná lówó, aka Abọ́láńlé níná lówó, ayálé àti ẹ̀ níbí wọ́n pè mí bẹ́ẹ̀ because that is the truth. Ó rí tọ́tọ̀ tí wọ́n gbé sí ayé mi ni. Ó mọ iye tí mo ti change mọ́tò fún ẹni tó bá wù mí, màá tó pààrọ̀ ẹ̀ lọ́la, so that tí wọ́n bá rí inú wọn lè máa bí wọn lè máa kú. Mo tún fẹ́ change ẹ̀ because mi ò tún like ẹ̀ mọ́. Àì mo rí kan nú àwọn ọmọ òṣì tí wọ́n tó kọ̀ọ̀kan wọ́n wa mọ́tò tó ń wá, kò lè ṣẹlẹ̀ because ibi tí mò ń tẹ̀ tí mo fẹ́ mú ẹ lọ, ó yàtọ̀ gan, ó jìnnà gan. So torí tó bá ti ń sọ̀rọ̀ wípé kíní kan tí, don't deprive me of my own job. Tí anybody bá ti ṣe nǹkan tó tẹ́ ẹ lọ́rùn, sack them. Tó bá ní kó lọ pa wọ́n mi nípa ẹ o. Yes, whatever you want. Yes, it is about what you want in life. I am sorry, mi ò bẹ́ mi ò lè fi anybody ṣeré o. Ṣorí tí eṣinṣin bóyá flies tó ń try láti bẹ́ ẹ ní ìmọ̀ ẹ, òun try láti wà friendly pẹ̀lú ẹ, bóyá ó kàn ń ṣojú sí ẹ lásán, I can kill for it. Yes, when it comes to you, you, I can die for it. So kọ́ má tiẹ̀ ro rárá. Anything tí o bá ti tẹ́ lọ́rùn, cut it off. Okay, cut it off. Èmi ni mo ní owó. So and I have the money and you know I have the money. Ah, but I say torí náà ló ṣe wá ṣe gbogbo tó ṣe. I don't like it. No, má ro. Please. So má jẹ́ kó ṣẹlẹ̀ rárá. So when it comes to our kids, just be happy. Àbí ṣé mi ò ṣe tó fún ẹ?
You've done a lot.
So let's get at it. Wọ́n lè fẹ́ ká ti bẹ̀rẹ̀.
Àní mo ti gbọ́ gbogbo àlàyé ẹ̀. Ó dáa, máa yọjú sí ẹ.
Ojú ẹ̀ yẹn máa fọ́ ni. Àìlára ló máa bá mi fọ́ ojú ẹ̀. Ṣọpọnà ló máa yọ ojú ẹ̀ yẹn dànù, mo sọ bẹ́ẹ̀. Yéé! Ah! Ah! Kò dáa kọkùnrin gọ̀ ọ́. Wàláì, kò dáa kí ọkùnrin gbẹ̀dẹ̀. Okay, let me ask you a fantabulous question. As a husband, kí ni ọkùnrin ń ṣe fóbìnrin tẹ́mi kíní wèrè burúkú yìí ò ṣe fún wèrè ara ẹ̀? As a husband, èmi ni mò ń sanwó oúnjẹ tó ń jẹ nínú ilé, àbẹ́mi kọ́?
Ẹ kú náwó ẹ.
Kò ṣe. As a husband as well, èmi mò ń raṣọ sí ẹ lọ́rùn o.
Ó jẹ̀bi.
No be so. As a beautiful and responsible husband, èmi ni mò ń sanwó inú ilé tí yàrá ìyá ẹ̀ ń gbé.
Obama ti sàn.
Eléyìí tó wá jẹ́ bàbàrà tó le jù ń bẹ̀, as a responsible husband, catering and catering husband, mò ń serve bí òyìnbó ṣe ń serve tea.
Mo ń fún ẹ ní anytime, even kí n ti gba kíní mi yóò láti ta, I will still take my timing to give it to you ada. Àbí mi ò kí ń fún ẹ ada? Mo máa ń fún ẹ, àbí mi ò kí ń fún ẹ? Owó ń yàlè lẹ́yìn mi.
Jọ.
O rò pé mi ò ní wọlé èmi.
Jọ, kí ni ìṣòro ẹ náà?
Ah, ayé mi.
Ṣé o lè sọ ṣòro ẹ fún mi? Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti gba kínní ìpè lóò kí mọ nǹkan tó ń ṣe torí ẹ ti máa ń dàrú?
Lórí mi ò ń Ọ̀ṣẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Àbúrò mi ni mò ń bá sọ̀rọ̀ lórí fóònù.
Máa wá fi orí tó dàrú yẹn máa fi hàn ẹ́ lẹ́nu.
Ah, ah, kí ló dé?
Tó mọ̀ pé láti kékeré mi, ohun tí mo gùn sí jù láyé mi ni heading and knocking. Ó mọ Giroud ní Chelsea. Tó bá lọ tó bá bọ̀, kó ṣàní ẹ́.
Hey. Ah, yé, ẹ gbà mí o, ta ló wà nílé? Hey, Ọlọ́run o, ta ló wà nílé? Ẹ gbà mí o. Yé.
Ẹ pẹ̀lẹ́ sà.
Mr. Bayo Afọdúnrìnbí.
Ẹ pẹ̀lẹ́. Báwo wà lórí yín yẹn?
Oh, sorry, mi mọ̀ pé nǹkan tí ẹ̀ ń kí mi fún nìyẹn. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ Mr. Bayo, ṣé rí gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe ti Ọlọ́run láyé yìí, Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ o.
Ẹ parọ́.
Ọlọ́run máa máa ṣe tiẹ̀ náà ní gbogbo ìgbà ni. Jẹ́jẹ́ mi ni mo jáde. Mọ́tò tí mo rí, èèyàn kan péré ló kù nínú mọ́tò yẹn kí mọ́tò yẹn pé. Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń du iwájú gan. Mi mọ̀ bí wọ́n ṣe kírètì iwájú yẹn bí ìgbà tó yẹ pé èmi náà kírètì ẹ̀ fún ni. Gbogbo ẹ̀yìn ti kún, èrò ti kún bẹ́ẹ̀. Mo bá wọlé síwájú yẹn. Onímọ́tò yẹn bẹ̀rẹ̀ eré gbá, bóyá torí December tó máa rush pé wọ́n kérò kán lè rówó ẹran rówó ẹ̀dìẹ yẹn. Pàá mo ń sọ bọ̀bọ̀ yìí, take it easy, take it easy, láà, take it easy, take it calm, láà pa tó lóun máa nù bàbá yìí, ọwọ́ tírélà ló yọ sí gbàgbàgbàgbàgbàgbàgbà bí yìí bírèkì tó máa tẹ̀ báyìí, ẹ gbàgbé, àwọn èèyàn fò dànù lọ ní parapara. Ṣé kí n má tàn yín, èèyàn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbẹ́mí mi instantly. Wàláì, Ọlọ́run ló yọ mí. Mo kàn sọ́rí mọ́ dashboard ní gbíà. Mo wá wúra mi báyìí, mo wò pé èèyàn ńlẹ̀ bígbà tí bàrí ní ẹ wò pé èèyàn lórí omi. Mo wò pé èèyàn ńlẹ̀, àánú Ọlọ́run ṣe mo jẹ́ kí n dúpẹ́ tèmi pé ẹ̀mí mi ṣì wà láyé, ó wà láàyè, mi ò kú.
Àjọ máa dé ibi tẹ́ ti máa dúpẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, church ni tàbí mosque, ká gbégbá ọpẹ́.
Ẹ má bínú, kí ni title gbogbo movie tẹ́ ti ń sọ látara?
Mo rí ṣó jọ story ni?
Kò jọ story, kò jọ story.
Kò jọ story lójú.
Ṣé pé nígbà tí ìyàwó yẹn pariwo báyìí ìpè ẹ̀fẹ́ forí sọ tẹ lọ forí sọ àga, èmi tẹ̀mí rescue yẹn rè lẹ bẹ̀rẹ̀ sí sọ story láti àti àtàárọ̀.
Wo title tó bá wù ẹ́ ni kò pé ó lè pé lẹ́ni orí yọ. I don't bloody care. O gbọ́, mi ò care o. Kí ni tiẹ̀ náà?
Sáà ẹ wà òkè.
Ìwọ́gun wà alright.
Àtọ̀.
Ọ̀gbẹ́ni, ó wà alright. Mr. Bayo Àfọdúnrin àbí Àfọdún ṣòfò lẹ́yìn jẹ́, ó wà alright, tó máa lọ.
Èmi gan waste time mi pé mo wá rescue yín.
Ó yìí máa padà waste last call ẹ, ó dàbí èkó ti ya wèrè.
Ẹ sì máa ṣèyí tí máa fi rush lọ lọ.
Bàbá ẹ̀ náà máa rush lọ sí hospital. Orí bóyá rí bí nǹkan tán fi ń nulẹ̀. Idiot, lórí burúkú. Obìnrin ni mo rí tó máa ń jèké, obìnrin ni mo rí tó máa ń ṣe ṣọṣọṣọṣọṣọṣọ. Kí ni tọkùnrin? Screenplay yẹn òkun tó kánú fún ọ ni màá ti pé èèyàn sí bí screenplay òkìkí. Òkun kò kún kò jẹ́ wèrè, kò jẹ́ wèrè lórí.
Dúró ná, ṣebí production assistant ni wọ́n gbà ẹ́ fún or manager? Kí ló wá dé tó yẹ pé ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta ò ní wálé? Màá tún send message sí ẹ, wàá máa reply mi pẹ̀lú text message. Ó ti di pé kó máa reply mi pẹ̀lú text message. Tí bá ń pè é, wàá máa cut call mi. Ò ní wálé. Gbogbo promises to make ẹ, a máa lówó, a máa change ilé, a máa ṣe gbá, nothing has been done. Look at it, ordinary curtain a lè change ẹ. Bàbá onílé máa wá máa embarrass mi lójoojúmọ́, and I kept calling and you did not even pick up my call. You did not come to the house for 3 good days and you want me to take it easy, and I told you.
Ṣé o tó kó máa pariwo báyìí?
I'm going to scream.
Mama pariwo, mama pariwo. I am losing my man to a strange woman and you are there telling me pé mo pariwo. Ṣé bá ṣe jọ sọ lélẹ́yìí? I begged you. Mo bẹ̀ ẹ́, mo ní kó má dà mí. You assured me it's barely weeks and you're like this and you have changed. You stop picking my call and you want me to be okay. Ah! I have lost my husband. Olùwàbí kọ́kọ́ àjọba wà bí báyìí.
Ó jáde.
Gbogbo ariwo tó ń pa ẹ̀ máa necessary.
Ọláyínká, wojú mi, look at you. O lè wo ẹyin ojú mi. You could not even look into my eyes. Ọláyínká, you did not tell me it's going to be like this. You assured me, you gave me your words. You gave me your words. Wobi, kò ṣiṣẹ́ mọ́. Yeah, I mean it. O ṣiṣẹ́ mọ́. I would rather die in poverty than to lose you. Àdàbí tó bá yẹ pé mo ti mọ ọkùnrin kankan lẹ́yìn ìgbà tí mo ti mọ̀ ẹ́. You are the only man I've known all my life. I have never seen any man since I've met you. And you cannot even look into my eyes. Oh my God. I have lost my husband. Oh. Sórí òṣìṣẹ́ mọ́, jẹ́ kí ìyà yẹn jẹ wá. Bẹ́ẹ̀ni, ó jáde bíbá. Mo fẹ́ wo bàbá làbá pẹ́ ní tó máa gbé jáde. You are not going back to that office. And I mean it. I mean it. Why are you doing this to me? O ti ẹ̀rọ condition tí mo wà. I am broken. Ah! Ọláyínká pa mí, pa mí, pa mí. Agbára jẹ. Ah!
Jáde, jáde kúrò nínú ilé kó wá rí mi. Mo mọ̀ pé màmá gbọ́ ò dá mi lóhùn ni. Ẹ̀yin onígbèsè burúkú yìí látijọ́ yìí, màmá débi ẹ̀ ní sanwó ilé fún mi.
Ẹ má pariwo, àwọn ará àdúgbò ń gbọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ará àdúgbò ń gbọ́. Ṣo fẹ́ gbọ́? Èmi ò ní ìdí owó kankan láti gbà lọ́wọ́ ẹ̀ ju pé kó kó ẹrù ẹ kó jáde. Kó ẹrù ẹ kó jáde ni.
Bàbá, mo understand pé ó tó kẹ́ bínú, àmọ́ ọkọ mi máa dé. Tó bá ti dé, gbogbo owó tá jẹ yín ló máa wá san.
Ẹ ti ń kó èkúta bá àwọn tẹ́nàntì tó kù. Kó ẹrù ẹ kó jáde. Ìwọ ń sọ fún mi pé ọkọ ẹ tó bá dé á wá sanwó. Ní ọdún wo? Oṣù wo? Ọjọ́ wo? Every time tí bá ti débì ló máa ń sọ pé ẹ kí wá lọ́la, tó bá tún dọ̀la màá tún wá lọ́la. Ọ̀la tiẹ̀ ò kí ń tán, ọ̀lẹ́ òun tán, kó kó jáde.
Bàbá, ẹ má bínú, ẹ yé pariwo, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ daṣọ bò wá. Tọkọ mi bá ti dé, gbogbo owó tá jẹ ló máa wá fún yín.
Ọkọ ẹ wo ló ń sọ? Ọkọ ẹ tó yẹ pé ó ti jẹ́ kí n mọ̀ pé ó ti fi ẹ́ lẹ̀ pátápátá, ó ti àbádọ́ ẹ, ó ti jáde, kò gbé bí mọ́. Kí ni lẹ́yìn níwọ̀n ìgbà tí ọkọ ẹ ò ti sí bí, kí ni ìwọ tún dúró ṣe? Kí ló ń dúró ṣe? A ní kẹ́ ẹ jẹ́ eléegun, kẹ́dẹ̀ sọnù, ẹnẹ́ran ni. Wò ó, tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, tí bá débi, tí bá ìbá ẹ̀ tó sì kẹrù jáde, sórí gbogbo àwọn jàǹkárùwọ̀ àti àwọn àkísà tẹ fi tó lé tẹrù bẹ́ẹ̀ nẹ́rù yẹn fúnra máa fi sọ̀kò síta. Rubbish.
Ẹ má bínú sà, á wá rí yín sà.
Ọ̀rẹ́, jọ, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, mo wá bí mo ò bá ọkọ ẹ̀, o kọ́ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, o pick call. Kí ló ṣẹlẹ̀ gangan?
Nítorí iṣẹ́ wọn gbà mí, wọ́n máa fi fóònù lẹ̀, wọn ò ní lè gbé. Ìgbà míì jẹ̀rẹ̀ all night ni, like iṣẹ́ yẹn ó wà tedious.
I'm sorry gan, but try kó wá ọkọ ẹ lọ síbi iṣẹ́, kó jẹ́ kó mọ gbogbo nǹkan tó ń pass through nílé ẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa bí ní during the week, àbá àtúwá bí ní weekend, mi ò bá oníṣẹ́ iṣẹ́. Kí ló dé tó jọ oníṣẹ́ ń kanlẹ̀kùn báyìí? Ah, try kó wá lọ síbi iṣẹ́, kó lọ explain gbogbo nǹkan tó ń pass through, gbogbo bí bàbá yẹn ṣe pariwo lé ẹ lórí. Ṣé òun náà wò, ṣé ó sound well? Wọ́n máa pariwo lé ẹ lórí. Wá dúró sí ìgbà ìwọ, èmi fẹ́ lọ gbé báàgì mi, mò ń lọ. Ní táyà tí gbogbo ìtàn ṣe.
Àfìgbà tí bàbá yìí tú mi láṣìírí. Ṣó wá ń lọ ni?
Jọ ṣe má bínú o. Kí ni madam àti Ọláyínká lọ ṣe l'Ábùjá?
Ok, nǹkan tó lọ ṣe l'Àbújá, ọ̀gá àti Ọláyínká, àwọn fans Pàṣọ ló kọ Pàṣọ sílẹ̀. Wọ́n wá pe ọ̀gá àti Yínká pé kí wọ́n lọ play fáwọn. But at the end of the day, wọ́n gba ẹ̀bẹ̀ Pàṣọ, wọ́n á ní kí Pàṣọ play, àwọn lọ jó lọ́hùn.
Mi ò dẹ̀ mọ̀ pé madam àti Ọláyínká ti ń jó mi mọ́ o.
Ọpọlọ ẹ ti dojú dẹ́yìn. Tọ́pọ̀lọ́ ò bá dojú dẹ́yìn, o ní ọ̀gá àti Yínká wọ́n lọ sí Àbújá. Ṣé o mọ̀ pé introduction lọ ṣe? Kí ló yẹ? Intro fi mí lẹ̀, pápá mi lẹ̀, ṣé o ṣe jàre?
Yeah.
Good afternoon.
Yeah.
Ẹ káàsán. Ta ló béèrè o?
Mo béèrè production assistant yín, Mr. Yinka Quadri.
Kí lorúkọ yín?
Ok, mo jèrè lórúkọ mi mà.
Ẹ má bínú. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn fún mi?
Tẹ bá ti sọ fún wọn pé ìyàwó mi.
Ó ti yé. Kí lẹ ní? Ìyàwó wọn.
Kí ló ṣe? Ẹ wo, ẹ ṣàfilẹ̀, ẹ má worry, màá wọlé lọ sí.
Ṣèyí.
Mọ́mí nǹkan.
So bá ti mention orúkọ mi, just give him the file.
Okay.
Tell him.
Wọ́n béèrè Yínká Quadri.
Yes, ma'am.
Kí ló dé? Báwo lẹ ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀?
Actually, ọkọ lè mi wọn, so ó ti pẹ́ tí mo ti mú sí ó ní nǹkan tí mo ṣàfẹ́ rí wọn fún, mo ṣe decide láti wá sọ́fíìsì wọn.
Please come to my office.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Yínká Quadri.
As in, you are a liar. No, hold on. Why tó ṣe pretend bí pé nǹkan kan ò ṣẹlẹ̀?
Kí ló ń pariwo fún?
Jọ̀ọ́, jẹ́ kí n sọ̀rọ̀. Ṣebí wọ́n sọ fún mi pé business trip ni wà tí madam lọ fún l'Abuja.
So?
So?
Ṣé èèyàn ló tó ariwo sí tó ń pariwo kẹ́gbẹ̀rẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí?
Okay, so kí n gbẹ́ dákẹ́ àbí I'm shouting? Jọ ní sùúrù, ta ni wèrè tó pera ẹ̀ níyàwó ẹ̀ tó wà ní reception yẹn? Who is she?
Ìyàwó mi ni.
Yeah! Tèmi ta. Ìyàwó ẹ̀. So you are married, Ọláyínká? Ọláyínká, you are married.
Dákẹ́, ò ń pariwo, ò ń pariwo. Ọ̀rọ̀ tí ẹ kọ́ ló matter ń sìn tó ń mú nǹkan tó pẹ̀lú madam mi ti sọ tiẹ̀ tán. Ò ń pariwo mi báyìí.
Are you trying to say madam is more important than I am?
You know better.
Eh? I am talking and you are saying. You actually. Aha, mo tẹ́. No, oh, all right.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Báwo lọkọ mi ṣe máa jọkọ ẹ all of a sudden? Láti bo síbo, from where? It doesn't work like that. Kì í dédé dé báyọ̀ lójijì, ó máa ń ṣẹlẹ̀ gangan ni. Look at my hand. Wo bóyá tẹ́lẹ̀ ìbábò wedding ring lélẹ̀. Tíṣú tíṣú ló fi fẹ́ mi. Ó fẹ́ mi dáadáa ni, àjọ fẹ́ra wa. So lọ́nà bo ló wá gbàjẹ́ ìyàwó Ọláyínká?
Ẹ jọ̀ọ́ máa, kò possible. Ọláyínká tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọkọ mi ni, ọkọ àárọ̀ mi ni. Mi ò mọ any other man except him. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bẹ̀rẹ̀ ṣé wò mí, oyún ẹ̀, I'm carrying his baby. Ẹ bá mi fi sílẹ̀, ẹ wo kò ṣiṣẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bà ayé mi jẹ́, ẹ bá mi fọkọ mi sílẹ̀, ẹ jọ̀ọ́.
Kí ló máa ń ṣe èèyàn máa yé ìsìn náà? Kí ló máa ń ṣe yín? You walked into my office. Ó fẹ́ bá yé ọkọ mi jẹ́ nìyẹn, isn't it? No, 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 no. Ó fẹ́ bá yé ọkọ mi jẹ́. Ó fẹ́, you want to tell me stories that when I get home, máa lọ máa bàjá. Máa ní pété. No, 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 no. O máa try láti wá ọkọ tiẹ̀ síbòmí. Ọláyínká mi kò lè fẹ́. He's not your husband.
Ẹ jọ̀ọ́ máa, kò possible. Kò possible, ṣe torí mo respect yìí máa pariwo. Ẹ ti jí mi lọ́kùn, ẹ ṣàánú mi, òun mi ti lọ sókè, ara ń ta mí ni, ẹ bá mi fọkọ mi sílẹ̀. Ọmọ kékeré ni mímì ní nǹkan kan, kò yẹ kí ẹ má bá mi dùn, ẹ ṣàánú mi. It's the only thing I have. I live for him, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ lẹ́yìn kò
lè bá ẹ sọ̀rọ̀ bí ọmọlúwàbí ní ṣá. So you leave my office right now. Get out! Are you mad? Mo dẹ̀ tún ṣàlàyé bóyá Ọláyínká àti tiẹ̀ bóyá sọnù bóyá bọ̀ mí ni. Àbí irú àwọn ọmọ òṣìwọ́ lélẹ́yìí? Wọ́n ti ní kó wá sọ́fíìsì, kó wá ṣe kíra kí bá délé kí bẹ̀rẹ̀ sí ní bọ́lá Yínká mi jà, kí bẹ̀rẹ̀ sí ní bá jà. And you did this to
I don't know where to start from, but this is so bad.
I love it.
This is so bad. Why is this happening?
Kò waste pàápàá púpọ̀ owó nìkan madam náà wà.
Kò yẹ kán mọ aláṣọ.
My explain. My explain.
I just suffer
Balẹ̀, ṣàlàyé.
I just suffer
Màá ṣàlàyé gbogbo ẹ̀ fún ọ.
When are you coming home?
Ọláyínká, can I see you in my office now?
Yes.
Now.
Máa pè é, ṣùgbọ́n máa pè mí ní á pè é ṣùgbọ́n.
Wọ́n fi mí sílẹ̀.
Mo máa pè é fún ẹ, máa pè fóònù.
Ọláyínká, you're leaving me here. Yínká!
Mo fẹ́ sọ fún
Ọláyínká! Ah!
gbà mí o.
Ah! Yé yé, mo ti fọwọ́ lágbá mi lójú Mo fẹ́ràn Ọláyínká!
Take me out.
Àǹtí, àǹtí, ẹ̀ka manage ariwo yẹn ti pọ̀ jù bí ọ̀gá dẹ̀ lè ṣe ọ̀gá dẹ̀ lè sáàkì mi pẹ̀lú ariwo tẹ́ pa wà máa lọ.
I am not ready to I need
Mélòó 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 la fẹ́ sọ? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó.
Ẹni mo finú tọ̀dà mi o. Yeyeye. Ẹni mo finú tọ̀dà mi o. Yeah. Ayé o. Ẹni mo finú tọ̀dà mi o. Ó dà mí. Ẹni mo finú tọ̀dà mi o. Ó dà mí. Should we say kò sì fẹ́ òtítọ́ mọ́ láyé ni? Bẹ́ẹ̀ ìfẹ́ òtítọ́ ṣì wà gidi gan, ẹ̀tàn ló kàn gbáyé kan. I give all I am to this relationship, but I'm scared of what is happening now. Should I believe you're gone from me? Ìfẹ́ mi, I don't want to believe that. Yeah, ẹni mo fi inú tọ̀dà mi o. Ẹni mo fi inú tọ̀dà mi o. Ẹni mo fi inú tọ̀dà mi o.
Mr. Ẹ jọ̀ọ́ sá, ohun tí mo ti ń sọ fún yín láti jọ́ náà ni màá tún sọ fún yín. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má jẹ́ kí sister yìí kó stress ara ẹ̀. Out of stress, ó ti lose baby. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣe yẹn, ó máa padà ṣe mí. Ẹ má jẹ́ kó máa rí rẹ̀ ní rẹ̀ pé òun ní ọmọ. Ṣé nǹkan tó ń sọ yìí? Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run.
Ẹ ṣé, doctor. Thank you very much.
Máa padà ṣe.
Ṣé o fẹ́ tí ara ẹ̀gbọ́n tí doctor sọ sí? Take it easy. Take it easy. Bọ̀bọ́ tó kó ẹ sínú wàhálà tó bá rẹ̀ yìí, fi sílẹ̀, jẹ́ kó máa lọ. You can always let him go. Leave him alone. You get another person. Eh?
Mo wish pé ó possible kí n filẹ̀, àmọ́ nǹkan tẹ́ mú pọ̀ ju yìí tẹ́ mú lọ. Ṣé rí Ọláyínká tẹ̀ ń wò yẹn, ẹni tá a yàn mọ́ mi ni. Ní bí ọdún mélòó kan sẹ́yìn, mo ṣàìsàn tó fẹ́ gbé ẹ̀mí mi lọ. Ìgbà táwọn dókítà máa diagnose mi, wọ́n ní mo ní kidney problem. We could not raise money to get a kidney. The doctor wá give option pé tá bá ríyàn tí kidney bá tèmi tó bá lè donate. Wọ́n ṣe test fún Ọláyínká, wọ́n rí pé kidney ẹ̀ bá tèmi mu. Ọláyínká ṣe donate kidney ẹ̀ fún mi nìyẹn. Ọ̀rọ̀ yìí ó ya àwọn òbí mi lẹ́nu because ẹni tí ò tí fẹ́ mi sílé, a kàn jẹ́ boyfriend and girlfriend, ọmọ kékeré ara ẹ̀ tó wá wò ṣùṣù tó yọ kidney ẹyọ kan fún mi. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rò pójú lásán ni gbogbo ohun tó ń ṣe fún mi? Lẹ́yìn ìyẹn làwọn òbí mi wá pè wá sẹ́yìn.
Ṣubú dànù. Sọ́ọ̀rẹ́ tó bá tún wá dá tiẹ̀ nù kò ní kọlù ọ́. Nǹkan tá yóò sì fi pamọ́ sí i lọ́wọ́ wọn ní béèrè ẹ̀ lọ́wọ́ yín. Orí ló ṣe fún mi. Ọmọ pé nǹkan burúkú ni kí mọ̀jẹ̀sín ó tójú ìyá rẹ̀ lọ sọ́nù alákejì. Lọ́mọ tẹ́mi ti rò pé wọ́n lajú mi lẹ̀ báyìí, wọ́n mọ̀ sìnkú rẹ̀ lójú mi ni. Ìwọ lọ wá ṣe mí lóore tó yọ ìfun títì ẹ tó sì ní kán bá ń fi pààrọ̀ tọmọ mi. Ah, bó ṣe wá rẹ̀ mí lẹ́kún, ẹkún ò ní wọnú ilé ayé yín, kò ní sórí ibú. Ọmọ yìí ó finú soyún lọ́dẹ̀ rẹ, yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ẹ wo bí ẹni tó bá ní kẹ́ ẹ mọ́ lọ òun lẹ́yìn ò ní délé bá. Ah, èmi rò pé ìfẹ́ ti kú ni. Ìwọ lọ wá jẹ́ kó yé mi pé ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo sí wa. Elédùmarè ò ní pa náà fẹ́ yín. Ọ̀rọ̀ kan ń bẹ tèmi àti ìyá rẹ̀ ti sọ kó tó di pẹ́yìn dé. Àmọ́ ọ̀rọ̀ náà ò ṣe é sọ fìtílà àfi bí iná bá kú.
Ẹ jẹ́ n fi tó kù sínú bí àgbà.
Ẹ pẹ̀lẹ́, ẹ wò ó ṣe rí. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi. Nítorí mo rìn rìn rìn, mo rìn mi ò kàn ni tó dàbí irú tiẹ̀ rí. Láti pé ẹni yìí mò ń fẹ́ sẹ́, mo dẹ̀ ń fẹ́ tọkàntọkàn. Gbogbo ohunkóhun tó bá ṣẹlẹ̀, mo ṣetán àti máa kórè bọ̀. Ó dẹ̀ yọ kíndìnrín inú ẹ̀, ó fi ilẹ̀ fọmọ mi. Wo, Ọlọ́run á dúró tì í.
Àmín, àṣẹ, àṣẹ.
Bó o ṣe pa wá lẹ́rìn ayọ̀, Ọlọ́run á pa ẹ́ lẹ́rìn ayọ̀. Èṣù ò dẹ̀ ní yà yín. Ọlọ́run ò ní yà yín. Ayé ò ní kó sí yín láàrin. Ẹ bára yín kalẹ̀. Ẹ bóbìnrin àbíró, ọkùnrin àbíyè, ọmọ wẹrẹ ńlẹ̀ aládì. Ẹ wò ó, ẹ má jẹ́ káyé kó sí yín láàrin. Irọ́ ni wọ́n ń pa. Tó bá rí pé ìfẹ́ yìí tí ó ti ń kún sínsìn, a máa ṣe oríṣiríṣi, ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn. Èyí tẹ́gùn tí yín tẹ̀ ṣe yẹn ò ní kẹ́ máa ṣe. Ìdẹ̀ ni mo sáré ẹ̀ ní kankan yín. Agbára lọ.
Ẹ ṣé mọ́mì. Sọ wá ara àwọn ọmọ tó máa ń wá wọ wá wọn. Dákun látòní ìlọmọ ń pa láṣẹ nínú ọ̀dà lábàá. Níjọ́kíjọ́ tí ń bá torí wọn, wọ́n ṣe pé fún ọ ní ọ. Torí mi ò ní fojú olóore gúngi.
Daddy, àwọn ọ̀rẹ́ lásán nìyẹn.
Daddy, àwọn ọ̀rẹ́.
Mo mọ̀ wọ́n. Àwọn ọ̀rẹ́ tèmi
Àwọn ọ̀rẹ́ yìí káàdì, òun ló máa ní kán wá wò mí, ó mọ̀ wọ́n.
Èyí ò dáa bá bọ́ bá jẹ́ yẹn ò ní. Torí wọn ò fẹ́ fojú olóore gúngi ni. Ṣòkòtò kan tó máa ń wọ̀ kò ní dókè, kò sì ní délẹ̀.
Ọ̀dínrín.
Ẹ ṣeun gan.
Ẹ sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣe yóò dáa fún ọ.
Àgbà yín á kalẹ̀ fún wa lágbára.
Ojú kan ni kò jẹ́ ká dá ẹ kó ní pẹ̀lú Yínká. Kò gbọ́.
Kò sí Yínká. Ẹ lálùbáríkà. Ẹ bá dá yín pẹ́. Ẹ ní ṣubú dànù. Ẹ ṣeun.
Ṣé wàá rí pé kì í ṣe Bọ́láyínká mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ń ṣe fún mi yìí? Bí mo ṣe ń wo ejò ẹ̀ lọ́wọ́ nú.
Mo jèrè, mo understand gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yìí. This Ọláyínká of a guy, ọkùnrin ni, ọkùnrin lèmi náà. I understand him, bó tiẹ̀ jẹ́ pé mi ì rí rí because ó lè lo mẹ̀sàn lè tó lórí àpáta. But mo agree pẹ̀lú ẹ̀ pé kì í ṣe ní tó lè fi sílẹ̀ just anyhow tó tọ́. Fún mi ní nọ́mbà ẹ̀. I will track him down, see him and discuss with him what you are going through currently. I'm sure pé tí má bá sọ̀rọ̀ máa gbọ́ sí mi lẹ́nu. Ṣé ti yẹ? So let me have his number.
070.
Ọmọ, mo jèrè sínú ilé o. Mo ti lock bonú lẹ̀kùn yín pa. The house is locked.
Kò sí nílé.
Kò sí nílé. Mo sure pé ọ̀dọ̀ àǹtí yẹn ló máa lọ. I can't go there, you know.
No, you can't.
Àbí?
Sorry, ọ̀rẹ́ ó sì ń ṣe mí bákan.
Ah, kí ló mean?
No, for real. Kí ni nǹkan tó rò nínú agbárí ẹ̀ in the first place tó fi wúrúwà tó wù sí baby?
Kí ló ṣe?
Ó láyà gan o, ó ní gut láti lọ ṣe court wedding pẹ̀lú another woman. Ó dẹ̀ mọ́rú situation tó wà, ó tó wá sanwó ilé ẹ̀, ṣé o expect kó dákú sínú ilé yìí ni?
Guy, it was all a plan, okay? It was a plan. Òun náà dẹ̀ mọ̀. Ah, nítorí tí ẹ mo ń ṣe wàhálà náà. Ilé tó mú òun san mú mo máa san òun lé because mo try láti kó yẹn jọ kí n lè ra lé fún ni. Ṣé o máa make sense máa san rent mi báyìí tí mo lè fẹ́ ra lé? Ìjọ́ wo ni mo fẹ́ kówó jọ?
Oh. But ó yẹ kí Mojèrè understand now.
Thank you.
Kí ni kò understand jàre?
Yes, ó yẹ kó understand bí nǹkan ṣe ń lọ.
Ẹ̀ẹ́, kó understand bí nǹkan ṣe ń lọ, kó understand bí o ṣe sanwó ilé ẹ̀ tí o dẹ̀ ní any other source. Kó understand bó ṣe lọ ṣe court wedding pẹ̀lú another woman.
Look, my friend, owó lobìnrin mọ̀.
Owó lobìnrin mọ̀.
Yes.
Ẹ̀ẹ́, wàá gbà.
Bí ọ̀rẹ́ wa bó ṣe wà ẹ́, tó bá kó owó gidi ló bá Mojèrè, ó máa accept ẹ̀ padà tẹ̀rín tọ̀yàyà ni.
Ah, ẹ máa wà shocked. Máa shock yín, máa sọ fún yín pé tí Mojèrè náà bá rí ọkùnrin gidi tó ní owó gidi lọ́wọ́ tó offer ẹ̀ ní good money, Mojèrè náà máa lọ tí ò ní bojú wẹ̀yìn wọ̀dọ̀ ẹ mọ́.
Náà dá padà. Mo ṣe kò ń ṣe Mojèrè tèmi. Ẹni tó ti lóyún fún mi, ṣé òun ló fẹ́ gbóyún mi lọ bẹ́ẹ̀ lómi ni?
Mojèrè is carrying your baby.
Yeah, she's pregnant.
Ó dẹ̀ ṣe nǹkan tó ṣe yìí.
Ní bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn, kò yẹ ká bá wí. Bàgbàlagbà bá wà ń takùn mọ́lẹ̀, ó yẹ ká fura sí ni. Ǹjọ́ dá ọ lójú kọ́kọ́ rẹ lè wúrú wà báyìí fún ẹ? Lọ́rọ̀ ọmọkùnrin tẹ̀mí wò ń ò lérò pé ó lè jẹ́ èèyàn burúkú bẹ́ẹ̀.
Ọláyínká tẹ mọ̀ tẹ́lẹ̀ kọ́ lẹ mọ̀ mọ́ ń sìn. Ọláyínká fojú mi ráre. Ọláyínká fìyà jẹ mí, màámi. Ah.
Ọláyínká.
Ẹ wo, kó tèmi fi ń ọ̀rọ̀ yìí, ojú tèmi fi ń wò ó yàtọ̀ sí tẹ́yìn fi ń wò. Ọ̀rọ̀ Láyínká kì í ṣojú lásán, ejò ẹ̀ náwó nu tó kì í ṣọmọkọmọ. Ọmọ yẹn ò ṣọmọ owó ẹ̀.
Yìí sì ń ṣe ní bákàbákà.
Ó dẹ̀ pàgọ́ ẹ̀ kó gbé.
Kì í sì ṣe pé nǹkan mi ń bẹ nínú ọ̀rọ̀ yìí sá. Ọmọ pé mi mo bí ọ.
Ó yẹ kẹ́ ẹ lè gbà mí gbọ́. Màámi, ẹ mọ́rú ọmọ tẹ ní.
Ọ̀dà ẹ̀fẹ̀ tó kù ẹ̀ dáadáa mi. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pọ́kùnrin lèmi, ọkùnrin sì lòun náà. Èmi ò pé nǹkan tó Láyínká rí lọ́bẹ̀ gan tó fi wá ru ọwọ́ yóò ṣàlàyé fún mi. Ṣé ẹ ti gbọ́? Dákun, wọn fẹ́ kó o sunkún mọ́ o. Sọ ma pé wọ́n nìkan ni nǹkan tí mò ń wò lójú. Má sunkún o. Fọláyínká lẹ̀, yóò ṣàlàyé nǹkan tó rí lọ́bẹ̀ tẹ̀ wá ru ọwọ́ fèmí níjọ́ tá a bá ríra. Ṣé o ti gbọ́?
Sórí omi ló dànù, Ọlọ́run ò jẹ́ ká gbé fọ́. Oyún tó lọ yẹn, Ọlọ́run máa fi mí rọ́pò, ó lè jẹ́ méjì. Tó ti yé ẹ, ó ṣe wọn, Olúwa ló ń ṣọlá.
Yínká, Yínká tú mi sí ìhòòhò tán.
Ọlọ́run daṣọ bò ẹ́.
Ah, màámi, mi ì sunkún mọ́.
Má sunkún, má sunkún.
Hello, Mr. Olayinka, abi?
Yes.
Okay, good to see you.
Ẹ̀yin lẹ pè mí.
Bẹ́ẹ̀ni.
How can I help you?
One eatery will have been a better environment for this meeting.
But ṣé mọ̀ mí rí ni?
Yes.
So speak and let me go. Mi ráyè ògbélé kí ni ẹ̀ ń bá mi sọ mi àjọ ṣe business that fẹ́ lọ sí eatery ni.
Okay. Mo wá rí yín nípa ọ̀rọ̀ ìyàwó yín, Mojèrè.
Ah.
Yes.
Who are you?
I am Mr. Akànní.
Ẹ báwo lẹ ṣe mọ ìyàwó mi rí?
I'll tell you.
You're not going to tell me nothing.
Okay?
Ṣé owó lẹ wá? Lẹ wo lẹ fẹ́?
Nǹkan tí wàá jọ̀rọ̀ owó lọ́wọ́ bá wò. Not money, forget about money. It's about that your wife.
Okay, you're not going to say a word about my wife. All right?
Okay.
You will stay out of my relationship with my wife. Ṣé mi yé yín? Ẹ̀rù kí mi mọ̀ nǹkan tí mò ń ṣe ni. Now, if you have anything better to say, say it. Or if besides that, you can leave.
Well, mi ò ní nǹkan tó better tí fẹ́ discuss pẹ̀lú yín ju ọ̀rọ̀ Mojèrè.
Okay, ọ̀rọ̀ Mojèrè yẹn ò kàn yín. Ó ti yé yín? Now look at my house very well. Don't come back here. All right? Get out.
Ta ni mo fẹ́ sọ fún, ta ló máa gbà mí o?
Such an arrogant and pompous being.
Who will take me out of Ọgbẹ́ ọkàn
Kò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀. Arúmọjèrè dẹ̀ ṣe mí o. Arúmọjèrè ṣe mí gan.
I am not ready to live in this forever.
Mojèrè, bọ̀bọ̀ Ọláyínká yìí kò fẹ́ gbọ́ nǹkan tí n fẹ́ bá sọ rárá at all.
Really?
Yes, kò tiẹ̀ fún mi ní the least of attention. Can you imagine? Mo ní ká tiẹ̀ lọ sí a befitting place, ká wá eatery kan. Ó ní no, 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 ká sọ ní ìtàlẹ́ ọ̀hún. Okay, no problem. Ó tiẹ̀ tún bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé owó lèmi fẹ́? Ah ah, you know what? No, n tí mo wá wá, ó ju ọ̀rọ̀ owó lọ. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ Mojèrè. Ó ní no, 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 I should stay clear. Kí n má dá sí o. Ọ̀rọ̀ ah.
Really?
And he just walked out on me like that.
Ẹni mo fi nú
Mi ì fẹ́ kí yẹn di point of ìrònú fún ẹ, ṣó ti gbọ́? Tọ́lọ́run bá lóun ṣe lọ́kọ ẹ̀, it's still coming back to you regardless of all odds. Yeah, I can assure you that ó máa padà wá tọ́lọ́run bá lóun lọ́kọ ẹ̀. But mi ì lè parọ́ ohun tó ṣẹlẹ̀ náà fún ẹ. I have to give you the fact pé ìṣẹ̀lẹ̀ ló ń sọ yẹn. I don't like that. Kí ló dé tó fẹ́ máa ojú ẹ̀ tí look misty?
Oh, really?
Ìyà yìí ti pọ̀ jù torí mi ò lè
Láyínká lè
Okay, ṣé kí n gbé ẹ jáde?
Yeah, okay.
That will be good. Yeah. Ṣé wàá lọ change? Let's lọ change yẹ, jẹ́ kí n dúró dè mí. Go and change and meet me here.
Alright, ṣé.
Ìfẹ́ mi padà máa bọ̀ nílé o, agbára mi.
Ilé ẹ̀tọ́ náà o, ẹ má lọ pa jẹnẹrétọ̀ ṣáì, ó ti wọlé ẹ̀tọ́ náà. Ọmọbìnrin yìí sá, ó máa kàn múra lẹ́ẹ̀dógún nítorí ó mọ̀ pé èmi fún alára mi Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgbò ni mí, gbogbo ọ̀nà lèmi máa fi ń jà. Lákọlù bá mi bí àyà o, èmi náà da gbogbo ẹ̀kọ́ ń ta kí n tó máa bọ̀ ni o. Kò síbi tí àwa ò ti lè jà. Rírun bá mi lórí iṣẹ́ àmà ń ya ẹ̀ pa. A ò ń ya ẹ̀ pa. Máa gbárùn ṣòkòtò gbé jáde fún ìyá ẹ̀. Mélòó mélòó wà. Kóbá! Kóbá!
Ẹlẹ́lẹ́, ah, ọkú, mo jẹ̀rẹ̀ lé ẹjọ́, yẹ, ẹjọ́ mi àǹtí mi, yẹ, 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 àǹtí mi, yẹ, ah, mo fẹ́ràn mi ló yẹ, mo jẹ̀rẹ̀ ní, yẹ, àǹtí mi ẹgbà mi ó yẹ, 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 yẹ. Kí ló ṣe yín ni wọ́n fẹ́ fi tipátipá bá mi lájọṣepọ̀ ní o, ojú oorun ni mo wà wọlé.
Èrò ṣé àṣẹ̀ṣẹ̀ jọ ń ṣe ni? Kí ló ń ṣẹlẹ̀ gan?
Ṣé ò rí iná mọ́ ni?
Níjọ́ wo? Is it new to you? Ṣé ó new jẹ ni?
Ṣé èmi mo sùn ni?
Àwọn dẹ̀ lè bá mi mú sùn.
Àbí tó mu òjò orí Ẹ jẹ́ wọ́n máa ti pọ̀ bí báyìí o, ẹ má búlọ́ọ̀kì mi o. Ẹ wọ́n kú o. Yẹ. Olòṣì, olòṣì. Ṣé ọ dá mi mọ̀mọ́? Ọ dá mi mọ̀mọ́. Ṣé o níyàwó ẹ? Olòṣì olórí àgbà àyà. Tó bá ti mú mú kú mọ́ ẹ̀ tó báyìí, kókókó. Kò ní jẹ́ ká gbádùn lé. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Ah ah. Ṣé o tún fẹ́ máa bá àbúrò mi láṣepọ̀ ni? Kí ló ṣẹlẹ̀ náà? Táńgò ni.
Ó ti ń jọ eré kó lójú mi o.
Òun náà ni. Òun ni. Kí ló dé?
Ó ti yàtọ̀ gan. Ó lè sọ.
Ọ̀dẹ̀ yẹn mùmú kú mi mọ́ tí ò bá ti jẹ́ ọlá àlàáfíà fi sílẹ̀. Kí ló dé tó yẹ kó tó bá ti jáde lọ tó bá ti dé kò sí ìsinmi mọ́ nínú ilé?
Yọ pálọ̀ rẹ wá.
Wá yọ. Wá yọ.
Sórí ọkọ mi, ìwọ ṣáà máa wò ó, ó ti mọ̀ pé òkú ọ̀mù ti lọkọ̀ àǹtí ẹ̀. Ìwọ ni kò rọra mọ̀ wọn ara ẹ̀, àmọ́ má wàá torí ìyẹn kó rí fín o. Má sọ̀rọ̀ sí i, má rúdù sí i, má dẹ̀ bá àǹtí ẹ̀ jà. Yóò ti yẹ èmi ò mọ̀rú ẹ̀.
Àfi bí àfiṣe.
Àfi bí àfiṣe ẹ́ kọ́lọ́bà àṣàánú ẹ̀. Wọ́n máa wo ohun tí ẹ̀ ṣùgbọ́n ọkọ mi ṣùgbọ́n.
Sí wàhálà. Ẹ ṣáà wà dáadáa.
Mo wà ókè ọkọ mi.
Jẹ́ ń lo àwọn oògùn yín.
Adúpẹ́ ìdẹ̀gbẹ́ kó gbé nǹkan kan sáyà. Kò sí nǹkan tó le láyé tí kì í rọ̀. Èmi mọ̀ pé sẹ́ ayọ̀ ìgbẹ̀yìn ẹ̀ ó jẹ́ agbára Ọlọ́run. Ṣé o rí bá dé ní tó?
Àǹtí mi.
Báwo ni?
Ó wá wò wá ni.
Ó wà. Ẹ ti lọ ni.
Àbí?
Tí ń lọ, ó ti dé tipẹ́ díẹ̀.
Ti dé ti ṣe díẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Síbẹ̀ lógun ayé wa le tó ni. Ẹ ti ń lọ. Màámi, ẹ̀rí pọ́lọ́run ló yọ mí.
Ìbáwò.
Ẹni bíi báwo? Ọlọ́run ló yọ mí pé mi ì gba gbogbo àwẹ̀ tẹ ní ká gbà màámi. Nítorí àǹtí mi yìí. Ish, kẹ́ni nǹkan náà. Ẹ́ ká ní mo ti gbàwẹ̀ yẹn ni, ìbá ti waste bó ṣe waste yìí báyìí. Ká ní mo gbà tán ni màámi. Ẹ rí pé ogun ayé àǹtí mi yìí ó ju gbogbo nǹkan táwa ń fojú rí yìí ni.
Gẹ́gẹ́ bí ìṣe Àjọkẹ́.
Màmí, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹ jẹ́ n sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ wọn ò ní mọ̀. Tá a bá sọ̀rọ̀ wọn ò ní mọ̀. Kí ni? Ogun ayé wọn ju gbogbo nǹkan tá à ń fẹnu sọ, tá à ń fojú rí yìí. Ogun ayé wọn le gan ni màmí.
Àjọkẹ́, ṣó gbàgbé pàǹtí ẹ ló ń bá sọ̀rọ̀?
Àǹtí mi kí ni? Àwọn nìkan ni. Ṣáwọn nìkan ni? Ẹ̀hẹ́n. Àkíni. Àwọn náà máa níṣòro ọkọ o. Ọkọ ṣe gbálé ni o. Ọkọ ṣàwo lọ́la o. Kinní kan àlè ṣe gbá o. Ìgbà kan rape wọn o. Ṣáwọn nìkan ni? Kí ló ń gbé tó ń gbìn? Kí ló wà lára ẹ̀? Ṣèbí òun ni? Kí ló gbé? Kí nìkan máa mi? Ah ah! Ṣáwọn nìkan ni màá mi? Ẹ wo ṣẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o. Mo mọ̀ pé ẹ ti rò mí pin o, but ẹ má worry. Mo wà alright. I'll be fine. Kí lélẹ̀ tẹ̀ ring? Ríǹgì òrùka. Ṣé ẹ̀ ń wò báyìí? Òrùka. Màámi, mo ti ní ọkọ. Ó dẹ̀ ń bọ̀ lọ́la láti wá mọ̀ yín. Mo ti send address ilé wa fún. Tó máa máa dé lọ́la, ẹ máa wà shocked. Ẹ wò ó, tí ò bá ti wọ̀ fún yín níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa bọ̀ ń bí báyìí. Ṣé bá búlé yìí màámi?
Abúlé yìí wà peaceful. Abúlé yìí wà peaceful. A nífọ̀kànbalẹ̀, à ń enjoy ara nǹkan tá a bá fẹ́ jẹ là ń jẹ. Adékòdèrè. Ṣé dandan ni? Alákọ, kí ni nǹkan ọ̀hún? Kí ni? Ẹ wo màmí, èmi ń lọ, ọkọ mi ń bọ̀ lọ́la, ó máa wá mọ̀ yín. Mo ti sọ fún yín sílẹ̀. This is my ring. I'm off. Ẹ máa ràn, kò sí nǹkan tó kàn mí. Ish. Nonsense.
Mi ò fẹ́ kó ríro ìwọ̀fà lẹ́nu o. Ibi tó bá wọn ẹlẹ́nu ló lè ràn gbà. Kinní kan ló máa wá ṣe fún mi tó máa fi ṣèrànlọ́wọ́ Fèmí. Mo ní ìdí ìrànlọ́wọ́ ẹ̀ ni pé kó bá mi kún fàdúrà fọmọ yìí. Kọ́lọ́n bá tún lé ayé ẹ̀ ṣe.
Màámi, lẹ́nu yín, kí n tún kún fún àdúrà fèlè pẹ̀lú adúrú ogun tó ń jà mí.
Ẹ o, kò sógun kan tó ń le láyé tọ́balúwa kì í ṣe. Ìwọ rí láìbù jùlọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ járe. Tí bá lógun láyé mi ṣán mú mi lẹ́nu mọ́lẹ̀ ni. Ọmọ yìí sọ adúrú ọ̀rọ̀ báyìí sí mi lójú yín, ẹ̀rọ rọ̀ sọ ẹ̀ ń wò. Abẹ́yìn kan lè rán sí mi.
Ó sọ ìtọ́jú yẹn lọ fún mi.
Ẹ ṣé o.
Lórí ọ̀rọ̀ ẹ̀. Ó sọ ìtọ́jú yẹn lọ fún mi. Mi ò mọ ibi tọ́mọ náà ti já wá tí olùkú náà. Mi ò mọ ibi tí mo ti rí. Bóyá mo ń rìn lóru ni o. Ẹ̀sọ́ fún aboyún o kò má máa rìn láago 7 o. Pẹlẹmbẹ rí òṣìrè o. Ìyá ẹ̀ ló rìn lọ́gànjọ́. Pẹlẹmbẹ rí òṣìrè o. Ìyá ẹ̀ ló rìn
lọ́gànjọ́. Fún ta ló máa gbà mí o? Will take me out of this ọgbẹ́ ọkàn yóò.
And Mojere, this is welcoming you to my haven. And ilé nílé, anything you may want in this house, tí o bá ti sílé jẹ́ kí n gbọ́ sí. And I want you to think of whatever you think you can do. Mo ti sọ fún ẹ, o ṣáà ní ṣọwọ́ ló fẹ́ kọ́. Well, think of èyí tó bá wùn ẹ́ tó mọ̀ kó fẹ́ ṣe.
Thank you so much. Mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ibi tẹ́yin náà bá dé, ẹ máa rá láàánú lágbára Ọlọ́run. Ṣé wàá rí iṣẹ́ tẹ́ dárúkọ yẹn? Lóòótọ́ graduate ni mí, but ìgbà tí mi ò ríṣẹ́ for a while, I got discouraged. So mo rò lọ́kàn mi pé kí n lọ kọ́ṣẹ́ fashion designing. But ọkọ mi ní rárá, ó takú. Ó lóun ò fẹ́ jẹ́ kí n kọ́ṣẹ́ yẹn, but bẹ́ẹ̀ ṣe wá dárúkọ ẹ̀ ń sìn, I can proudly tell you pé iṣẹ́ yẹn gangan ló wù mí kí n ṣe. Thank you so much.
No problem. Ìgbà tó ti wùn ẹ́. There is one very close to my place here. They are very good. Àwọn èèyàn ńláńlá, àwọn lọ́balọ́ba, olóyè, àwọn olóṣèlú ló máa ń ránṣọ fún. Within a few months, tó bá yóò àti mọ̀ nǹkan tó fẹ́ mọ̀, anytime tọkọ ẹ bá dé, àgbà ẹ tọwọ́ tẹsẹ̀.
Mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín.
You're welcome. Don't do that. Don't embarrass me. Get up, get up. Get up. Surely, think of anything. I'm there for you.
Thank you.
Tí mi jẹ. Mo bóyá kí n ti àgbẹ̀ lọ sọ́jà kó lọ ra nǹkan mi.
Ẹ ṣé gan. Ó gbà mí tẹ like TV. Bye.
Kí ló mú wá fún mi? Aṣọ wo ló mú wá fún mi? Aṣọ obìnrin ni mo rán àbáṣọ ọkùnrin? Mo rán ẹ̀kọ́ lọ máṣọ ọkùnrin wá fún mi, lọ máṣọ ìyára mọ́ wá fún mi. Ìwọ ṣe ponú báyìí gan pàápàá. Ẹ tó máa jẹ́ pé jẹ gbèsè òun lọ́wọ́ ò lè jẹ́ kí wọ́n jẹ gbèsè láyé mi. Kí n ti sísọ́ọ̀sì báṣọ aláṣọ, kí ìyẹn dé kó máa pariwo orí burúkú lé mi lórí. Á tó ẹ̀ dúró náà. Ìwọ ṣe yóò ponú báyìí. Ìgbà ogun ló fẹ́ gbọ́n? Ìgbà ogun ló fẹ́ mọ nǹkan tó wá ṣe níbí báyìí?
Mọ́mí, ẹ má bínú.
Má bínú òṣì wọ́n lójoojúmọ́ tó ní kí má bínú fi sí ẹ ni. Ọdún kẹlẹ̀ ló ti ń lò níbí báyìí. Ó ti lo ọdún 2. Ó tún máa ṣe ta ní kó má kó tó ó tẹ̀ górí máṣíìnì ká tó ní kó lọ máa ṣe wá kó tún mọ́ fi sí ẹ ni. Ó dẹ̀ má pa mí kó fi mí ẹ̀kọ́ jẹ́ káwọn ọmọ mi jèrè mi. Ẹ́ àánú ẹ ṣe mí o. Ìgbà kan náà ti ní kọ́mọ yìí má pa má para ẹ lókùn sí. Mo jèrè rèé o. Ọmọ gidi, ọmọ alálùbáríkà, wọn tó bá fọ ọmọ wọn á lù kàn pa. Ọmọ yìí kò tí ì lóṣù 6 lọ́dọ̀ mi bíbá yìí o. Òun ló àtàárọ̀ tó ti dé kò dìde kúrò ńbẹ̀. Tó bá yá àwọn àṣesìn náà pàǹgolo sí nínú òṣì. Tó bá bá mi sọ̀rọ̀ máa gbá ojú ẹ.
Mo ń ronú ni tẹ́lẹ̀, mi ò ronú mọ́ ìsìn.
Tọmọ ẹ tó wà ní àbí tìyàwó òpònú òṣì bọ̀dá òde ronú mọ́. Ẹ ìdè for your body. Òpònú játìgbàkú. Òun rẹ̀ ọmọ rẹ̀ àtàárọ̀ tó ti dé bí ó dẹ̀ mélòó tí wọ́n jẹun níbà ilé yìí. Ọmọ yìí kò fi kankan kẹnu látàárọ̀. Àtàárọ̀ tó ti dé orí máṣíìnì ló jókòó sí.
Ẹ fàdúrà ràn mí lọ́wọ́.
Àdúrà wọn fẹ́ ìdí ẹ̀ ò fàdúrà ràn ẹ́ lọ́wọ́ ilé mi ò fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Kí ni kí ni ràn tàwọn ọmọ mi lọ́wọ́?
Bó báyìí wọ́n ní kó ṣe rẹ̀ ń bò bá jẹ́ pé gbogbo àwọn ọmọ sisi tán lọ ládùúgbò lọ́mọ lé kiri. Ẹ ní àti àná ọ̀rọ̀ mo jèrè ọmọ dáadáa. Ọlọ́run á mú ẹ lágbára, Ọlọ́run á fi iṣẹ́ ìwà fi ṣe nǹkan rẹ̀. Pé ṣe ni pé máa ṣe o, ọjọ́ tán mú ẹ wá mímọ́ kò lè serious báyìí. Tó bá ti tásìkò táyè bá ti wà fún yín láti ṣe freedom máa wà. Torí ọmọ gidi yẹn, mi mọ̀ pé ọmọ gidi báyìí ni ẹjọ́ tán mú ẹ wá mi ìfẹ́ gbà ẹ́. Ojú ẹ ti re jù, ó ti bẹ jù. Àmọ́ mi mọ̀ pé ọmọ tó mọ nǹkan tó ń ṣe ni. Tó bá ti yá ṣe freedom ẹ o, nítorí I'm proud of you. Mo ń proud lọ ẹ lórí ni, kò síbi tí mi ti lè sọ pé ọmọ tí mo gbà yẹn náà ọmọ gidi ni. Á tẹ̀lé tàwọn bọ̀dá ara nù. Wàá fi lọ́mọ lọ́wọ́ lágbára Ọlọ́run. Má ṣe kọ́kọ́ ṣe rọ́pò nù. Bọ̀dá senior, senior senior pangolo, ó wà lára ẹ̀ ń bẹ̀. Mi kú ní kí o wá pa mí, ọmọ ọlọ́mọ òde àpàyọ níyà. Iṣẹ́ ló wá kọ́ mi, ní tó pa mí fáwọn ọmọ mi. Ó wà lára ẹ̀ o.
Almost 12 o'clock. Yeah. Olayinka is a year older.
Ẹni mo finú tọ́ dà mí o. Yeah. Ẹni mo finú tọ́ dà mí o. Yeah. Ayé o. Ẹni mo finú tọ́ dà mí o. Ó dà mí. Ẹni mo finú tọ́ dà mí o. Ó dà mí. Should we say kò sí fẹ́ òtítọ́ mọ́ láyé ni? Bẹ́ẹ̀ ìfẹ́ òtítọ́ ṣì wà gidi gan, ẹ̀tàn ló kàn gbáyé kan. I give all I am to this relationship, but I'm scared of what is happening now. Should I believe you're gone from me? Ìfẹ́ mi, I don't want to believe that. Yeah, ẹni mo fi inú tọ́ dà mí o.
Oje, how are you?
Ẹni mo fi inú.
Kí ló ṣe ẹ́? Ó tún ti ń sunkún. Ó tún ti ń ronú. Why now? Stop thinking. Ó fẹ́ gbọ́ràn. I was just there playing games on my phone. Out of instinct, mo rí pé o sùn pé and something is bothering you. Kí ló dé?
Kì í ṣe pé mo sunkún. Mo realize pé ní birthday Ọláyínká. Mo dẹ̀ send message sí láti wish her happy birthday. Ẹ wo response ẹ.
Ìfẹ́ ayé mi padà wá lómi ò lè rí. Ìyà yìí ti pọ̀ jù ó torí mi ò lè ṣe nǹkan kan mọ́.
Sorry? This is really, really bad, though. But notwithstanding, I've told you that guy. It's not serious. Just lie down and sleep, sleep. Pẹ̀lẹ́, my dear.
Yeah, ẹni mo fi inú
I'm sorry. I'm sorry.
Ẹni mo
I'm sorry.
Okay, ṣé.
All right.
Ó máa lọ.
Sleep.
Màá sùn, máa lọ.
It's okay. Sùn.
Màá sùn.
Ó dàbí ẹni mo finú tọ́ dà mí o, ó dà mí.
Oh my God, you're so sweet. Kí ló ń ṣe? Just o ṣẹ̀mí náà ò lè dúró síbì kan. Ọláyínká, ìwọ Ọláyínká. Wo ìwọ kàn ń gbọ́n ti ẹ̀ ni o, ò lẹ́sẹ̀ o, ò ní kankan, o ṣẹ̀mí rárá rárá rárá. Don't even try to say a word. Torí ó lè di wàhálà, ó lè bọ́ sí nǹkan mi fún ẹ. Don't say anything, just keep short, okay? Mo ti wà bíbá yìí sí, á ti máa lọ bí 1 hour tí mo ti ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe. Mo dìídì fetí síbi ilẹ̀kùn ní so that you won't come and deny it wípé bóyá ẹ àṣe kankan o, nǹkan kan ló parí pọ̀. Did you hear that? I know your sound when I hear that. So o ò lè sọ pé o ṣe nǹkan kan. And as for you, I'm not gonna sack you. You have your job, okay? So it's fine. Go relax. Ọláyínká.
Mi kiri mi kò ẹ̀mí mo máa fún nǹkan bí báyìí.
Yeah, actually, ma,
Mo file.
File. File. File. Where is the file? O tún parọ́ láti Ọláyínká. O tún parọ́ fún mi, you think I'm crazy? Ṣé o rò pé mo yà wẹ̀rẹ̀ ní Ọláyínká? I am not mad. Ah, ó dẹ̀ tún wọ́jú mi sùsùsùsù, ó dẹ̀ parọ́ fún mi. What mistake? Will you shut up? Ọláyínká, ẹranko ní ẹ̀, and you have just displayed it. O ti fi wọ̀n mí gàdàgbà gèdègbè wípé ẹranko lásán lásán lẹ́yìn ọkùnrin. Kí ló fẹ́? Kí ló fẹ́ nígbèsí ayé ẹ tí mi ò fún ẹ Láyínká? Ah, ṣé bí iṣẹ́ lásán lásán lọ́wọ́ ti wá sọ́dọ̀ mi? Mo fún ẹ níṣẹ́, mo fún ẹ lówó, mo fún ẹ ní mọ́tò méjèèjì, méjì ọ̀tọ̀ọ̀tọ̀, mo tún gbalẹ̀ fún ẹ, mo tún kọ́lé fún ẹ Láyínká. Bí mo ṣe kẹ́ ẹ tó, bí mo ṣe nífẹ̀ẹ́ tó, it is just for you to be honest, just to be faithful. Kó wá kókò wá bẹ̀, wọ́n dá kí lèèyàn fẹ́ ní ayé tí mi ò ṣe fún ẹ. Everything tí ọmọ ènìyàn ní láti fi ṣe ní ayé yìí mo dẹ̀ gbé ní ẹ lọ́wọ́. Yes! Bó ṣe wà yìí, ṣọ́fà jù mí lọ ni. Ó lọ́yàn jù mí lọ. Kí ni ìdí ẹ̀ fi pọ̀ ju ti tèmi lọ? Mo sọ pé kò ní brain tó mi. Yes, ọmọ iṣẹ́ mi ni, èmi ni mo tún sọ salary fún. Ó wáṣẹ́ wá, èló ni mo ń fún? 120,000 péré ló ń gbà. Ọláyínká, ẹranko ni ẹ o. Kí ló fẹ́ tí mi ò fún ẹ? Bí mo ṣe dàgbà tó yìí, tó bá nígbà nǹkan tó fẹ́ lélẹ́yìí, mo máa ṣe fún ẹ ni. Wà ní this is the new style tó wà, wà ní ẹ style kan tó ti wà gbòòrò ẹ babe, mo fẹ́ kó ṣe fún mi. Màá kẹ́yìn, màá kọ wájú, gbogbo nǹkan tó ní òhò lára mi, Ọláyínká ló ń ṣe. Is there anything that has hold in me tó ti fi kìíní sí? And you are here, you are telling me wípé ó ń lé ẹ kiri ni, ṣó yẹ kó lé ẹ kí wọ́n dúró? With my money, everything. And I have told you, mo ní tí eṣinṣin bá ra ẹ̀kọ́ tètè lé kí má bàa wọ̀. Mo ní mi ò fẹ́ ẹ̀fọn gan kó jẹ́. All I want is just you and you and you. But you have failed me. And you failed yourself. Ẹranko tó dẹ̀ jẹ́ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa ní for the rest of your life. One thing you will not do is pé bóyá kó padà kó wá bẹ̀rẹ̀ Láyínká. Tó bá padà, tó bá wá sọ pé you are sorry, you will indeed be sorry. Ọláyínká, ìjọ tó bá ṣe mistake, tó sọ wípé bóyá o fẹ́ padà, o fẹ́ bẹ̀ mí, Ọláyínká. Hello. Bond tó pè mí àti ẹ̀pọ̀ nìyẹn. So it means goodbye. Tó bá tún broke, you can sell it. It's fine. Get out. Ọláyínká, get out! Èṣù ní èṣù. Ma, sorry. Ma, excuse me, ma. Ma.
Ẹni tá fẹ́ dáná sun tó tún fi pupa ara. Èmi ti free ẹ̀, man. Go get the heck.
So kí ni next step tó fẹ́ take nsìn, kí ló fẹ́ ṣe?
There's nothing else to do. Mo lọ bá ìyàwó mi ni.
Ìyàwó ẹ̀ o?
Ìyàwó mi, o mọ ìyàwó mi mọ́ ni.
Òpònú ni ẹ.
Ah, kí ló mean?
You are a fool, a big one.
Kí wọ́n á fi ìyàwó mi lẹ̀ ni.
Bóyá sọ yẹn náà bẹ́ẹ̀ ló ṣe fípò máa easy. There's nothing to do.
Kí ló happen?
Mo ń lọ báyàwó mi ni. Fokó lọ́ba.
Ah.
No, fokó lọ́ba. Nítorí wèrè lòun. O expect pé bó ṣe filẹ̀ yẹn náà ni kọ́mọ yẹn ṣì ṣe wà till now. Ọmọ tó filẹ̀ tó ń sun ẹkún kiri, she almost ran mad. Ó ya wèrè tán díẹ̀ ló kù. Ó wá ní èdè òun lọ báyàwó ẹ̀. Jọ, kí ló fi pé tó kí ló fún ẹ l'assurance pé tó bá débẹ̀ ó máa bá bóyá filẹ̀? Ṣé o mọ ọmọ yẹn sì ń ṣá? Ṣé o mọ mo jèrè táwọn sọ yẹn? Ṣé o mọ bóyá tó ń sìn ṣá? Ó máa ra ẹ pa. Ọlọ́run.
Kí ló mean?
Ó máa ra ẹ pa. That lady is big now. Ṣé o mọ bí fashion house ẹ ṣe tóbi tó ṣá? Ṣé o mọ àwọn tó ránṣọ fún sìn? Àwọn big wigs in the society, senators, òun lọmọ yẹn ránṣọ fún. O ṣá mọ̀ ọ̀gá mi, o mọ bọ́gà mi ṣe tóbi tó. Ọjọ́ tí mo rí mo jèrè ní ọ́fíìsì wa ni mo tó mọ̀ pé ó wà lára àwọn tó ń ránṣọ fọ́gà mi. Ó wá rò pé kò máa débẹ̀, kò máa lọ bá. Dúró, kí ló rò nínú agbárí ẹ̀ in the first place? Fún ẹni tó love tó tó yẹn tí o lè fi ìkan lára kidney ẹ lẹ̀ fún. Kí ni nǹkan tó kó sí ẹ lágbárí? And you walk away just like that?
Ẹ but mi ìfilẹ̀ náà ṣe mo kàn ń ṣe nǹkan tí mo láti ṣe ni.
Ó ń ṣe kan, kí ló wá ṣe yẹn? Ó filẹ̀, ó kọ̀ lọ ni, ó rìn lọ. Ọ̀gbẹ́ni, tó fẹ́ gbọ́ tọrọ, tó bá make attempt pé o fẹ́ lọ bá ọmọ yẹn, máa mo tiẹ̀ dá mi lójú pé ó máa wọ ẹ ni. Èló ló ní l'account ẹ náà?
Mo jèrè tèmi.
Èló ló ní l'account ẹ? Ó máa rà ẹ́, ó máa pín ẹ sí wẹ́wẹ́. Ọlọ́run, ó dá mi lójú. Ó dá mi lójú. Tí mo bá gbọ́, tó bá jẹ́ pé bí mi, tó bá jábúrò mi, tí mo bá gbọ́ kó padà wá sọ́dọ̀ ẹ̀, mo máa mú bọ̀, mo máa pa. Gbà bí mo yẹ sọ fún ẹ. Mo máa mú bọ̀, mo máa pa.
Wá, ìyàwó mi lẹ́ni tá à ń sọ yìí.
No, ìwọ ló máa ṣàlàyé fún mi pé ìyàwó ẹ ni. Èmi ò mọ̀ pé ìyàwó ẹ ni. Ẹ̀yin ọkùnrin òṣì, irú yín lẹ máa jẹ́ kó bú àwọn ọkùnrin gidi.
Èmi?
Bẹ́ẹ̀ ni, irú yín lẹ máa jẹ́ kó bú àwọn ọkùnrin gidi.
Mi ì fi girl yìí lẹ́nà, ṣé mo kàn lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe ni ó tán.
O ò lọ sí anything, ó filẹ̀ ni. Kí ló ń bá mi sọ tí ò dùn? Ok, kò ń ṣe pé ó filẹ̀, ó kọrin lọ ni. Ó kọrin lọ ni, oh, no communication, no nothing. Ó filẹ̀ nìyẹn, èèyàn fìyàn lẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Really? Dúró, ok, ká ní o gba offer woman yẹn, ṣé o ò ní débi tó dé yìí ni? Àbí Ọlọ́run tó ń pín kan kò mọ nǹkan tó ń pín? Ṣé o ò ní débi tó dé yìí? Answer me now. Ó wá filẹ̀ tán, ó wá ń padà bọ̀. Ó ní, "I'm going back to my wife." Padà lọ bá náà. Jẹ́ advice ẹ, Ọlọ́run ti ṣàánú ẹ. Ká ní bó ṣe lọ sókè yẹn, ká nígbà tó ń padà bọ́lẹ̀, ó padà bọ̀ sílẹ̀, ó fọ́ bí ẹyin tí wọ́n rí ẹ ṣá ni. Wo bá máa sun ẹkún ni. But ó lucky. Ó gbogbo nǹkan tó sì ní nígbà tó sì kúrò ńbẹ̀, ó sì ní change díẹ̀ lọ́wọ́. Bóyá ó lè sì ní mọ́tò kan tó fi ń pẹsẹ̀ kiri. Torí ó dá mi lójú pé Mojèrè máa ra ẹ pa. Rọra mú wọn bá change tó níyẹn, rọra lọ fi dá business kékeré kan lẹ̀, kí èrè bẹ̀rẹ̀ sí wọlé fún ẹ bẹ́ẹ̀ and pick up all over again. If you think you're gonna go back to that lady and she's gonna accept you, kò lè work. Ṣó ti gbọ́? Tí mo bá mọ̀ kó padà wá bá ẹ, mo máa bẹ́ẹ̀ méjèèjì ṣépè. Òun tiẹ̀ ni máa gbé ṣépè nítorí wọ èpè ti jẹ tẹ́lẹ̀. Wá,
Wá ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́ náà? Ṣe bí àwọn mi là ń sọ̀rọ̀ ẹ̀ tí ẹ ṣe gan ṣe pọ̀ tó yìí bẹ́ẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ má bínú, tálẹ́ mi.
Ọláyẹmí, káàsán, my dear. Sit down. Mo ṣe jókòó, yes.
Oh, okay.
Jókòó, jókòó.
Ẹ má bọ̀. Kí lẹ fẹ́ kí n fi nǹkan ṣe?
Never mind, just sit down first. Mo jèrè. Èní lọ́jọ́ ọ̀rọ̀. Yes. All my efforts, caretaking of you since all these days, tó ń jọ bíi pé bóyá mo ní interest láti fẹ́ ẹ, kì í ṣe èmi ni mo fẹ́ fẹ́ ẹ o. This is Mr. Olayemi. He's my boss here. He owns this house. Èmi o, Akànní, I'm just a driver in this house. Òun dẹ̀ ni ọ̀gá mi tí mò ń wà. Sórí gbogbo mo fún ẹ lówó, mo finance training ẹ pé kó lọ kọ́ fashion designing. It's not by my own finance. Ẹ tó sponsor gbogbo ìlérí kò yẹn sìn. Though officially he's my boss, I'm his driver, but beyond and outside official, ọmọ mi ni, because we have come a long way. Case ẹ, ó jẹ́ kí n research into your past, into your life. Mo rí i pé you are a rare gem téèyàn ò gbọdọ̀ jẹ́ kó bọ́ sí unworthy hands. Òun dẹ̀ rèé, gẹ́gẹ́ bí rapport, closeness mi àti ẹ ti ń bá bọ̀, mo mọ life history ẹ̀ náà, mo mọ encounter tó náà rí lọ́wọ́ àwọn obìnrin. Ó deserve compensation, and you that I know ni mo rí pé o jẹ́ compensation tó nídìí ẹ̀. Meanwhile, in my effort to help you, yàn pé mo gba nọ́mbà ọkọ ẹ, Ọláyínká, mo lọ rí. Ó display ara ẹ̀ as an unworthy person of your character. Kò worth kí ẹni tó yẹ kí irú ẹ fẹ́, torí pé kò kí ń ṣọmọlúàbí. So ẹni tí mo fẹ́ kó fẹ́ lélẹ̀.
Mo jèrè.
Sir.
Mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tí ọkọ Àkànní sọ, bó ṣe rí gangan nìyẹn. He is my driver. Àmọ́ Ọ̀rẹ́ mi àti wọ́n ti kọjá driver sọ́gà àti di ẹbí. Uncle mi ni wọ́n báyìí. Nígbà tí èmi àti ọkọ Àkànní sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ yìí, I decided to put you to test.
Ọláyẹmí, sórí ọmọ tí mò ń bẹ sọ̀rọ̀ yìí, like I told you earlier, ìwọ ló rán mi iṣẹ́. Ọ̀rẹ́ ẹ̀ tó ló dé láti Amẹ́ríkà tó ní kí n lọ bẹ́ẹ̀ rí, mo find out pé mi ì mọ̀nà ọbẹ̀ yẹn mọ́. Ibi tí gbé wá bí ṣàṣe máa rí ọ̀tún máa jí ọ̀nà fún mo kàn rí tó ṣubú sílẹ̀ lẹ́ẹ̀gbẹ́ títì. Ha! Mo ṣáà sáré sí, mo help ẹ̀, mo gbé lọ sí hospital. Ìgbà tó gain consciousness, ó wá ń sọ situation ẹ̀ fún mi pé bọ̀bọ̀ tóun fẹ́, ọkọ òun, lólùfẹ́ òun, ó jí tòun. All I could do to assist, mo ṣe. Mo wá ní òkè kó fún mi nọ́mbà ọkọ yẹn kí lọ bá sọ̀rọ̀. Ìgbà tí mo rí bọ̀bọ̀ yẹn, mo padà rí pé is a useless character tí ò deserve ọmọ yẹn, torí nínú research mi lórí ọmọ yẹn, mo ti rí pé ọmọ tó tọ́ ń léere, ọmọ tó bí tó tún rẹ̀ bí ni. So irú ẹ̀gbọ́n ò wọ́ọ̀t kókó sọ́rúwọ́ ọkùnrin jákujàku bẹ́ẹ̀ yẹn. Ìwọ, we've been together all this while. Mo mọ ohun tójú ìwọ náà rí lórí ọ̀rọ̀ olóbìnrin dé. So mo rí pé to compensate you for your experience and encounter about women, tó bá ríru ọmọ ìfẹ́, gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe lórí pé kí n lè wá gbé fún ẹ kó dẹ̀ fẹ́ kó fi ṣe ìyàwó. So bó ṣe jẹ́ nìyẹn.
Uncle, uncle, Uncle Akànní.
Yes.
Lákọ̀ọ́kọ́ náà, àwọn òyìnbó máa ń sọ̀rọ̀ kan wá ní "You don't marry out of pity." Torí mo rí pé ẹ like ọmọ ẹ̀gàn, ẹ dẹ̀ káàánú ẹ̀gàn. Ẹ má gbàgbé pé àwọn ọmọ sìn, most of them ló máa ń pretend. Ó dìgbà tí a bá fẹ́ wọn sílé kẹ́ tó mọ orú èèyàn tí wọ́n jẹ́. And tèmi àti yín ti jọ wà ń sìn, kì í ṣe ní kì í ṣe, ó ti pẹ́ gan. Ẹ lè ti mọ nǹkan tí mo ti pass through lórí ọ̀rọ̀ obìnrin dé. So mi kò lè force anyhow, mi kò lè imagine pé anyhow obìnrin ni màá kọ́ gbé sílé. Mo láti wà very careful. Ṣé wàá rí ọmọ tẹ̀ ń wò yẹn? Ẹ kàn ń pariwo pé ẹ trust ẹ ni. Ẹ kàn lè kókò dédé rí ọ̀bẹ yẹn kankan máa fún ní 100% trust. Marriage tá a dẹ̀ ń sọ yìí, lifetime thing ni. Kì í ṣe nǹkan téèyàn ń wọ̀ téèyàn ń bẹ́ jáde. Kò yé yín. So èmi ṣe ní láti take time because fine, ẹ̀yin ti rí nǹkan tẹ́ fẹ́ rí, but èmi gangan ní láti wà sure. Ẹ̀yin náà mọ̀ pé ìyà ti jẹ mí gan lórí ọ̀rọ̀ obìnrin dé. So mi kàn fẹ́ dédé decide bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe yẹ ká fún ọmọ yìí ní test kan, torí kò dá mi lójú kó máa fail ẹ̀. Ó ti rí ibi pẹ́yìn lẹ́nilé. Ẹ nà sí ibi pẹ́fẹ́fẹ́. Ó dẹ̀ dá mi lójú kó máa gbà. Kí lẹ rí sí? Ẹ tẹ́ bá dẹ̀ ti ń bá sọ̀rọ̀, ẹ make sure pé dá nọ́mbà mi, torí mo fẹ́ máa gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún láti A to Z.
Ọláyẹmí, you are very right to some extent, but jẹ́ kí n sòótọ́ fún ẹ. Lóòótọ́ ni mo láàánú ọmọ yìí ń ṣe mí. And nǹkan tó inform decision mi pé kó wá fẹ́ kọ́ yẹn. Àánú ẹ̀ tó ṣe mí ló jẹ́ kí n dá sọ̀rọ̀ ẹ̀, ló jẹ́ kí n research life ẹ̀, tí mo fi padà discover pé she is a quality character ni mo ṣe ronú kàn ẹ̀. Ah ah, ṣé màá wá tiẹ̀ síbi tí ò dáa ní? Kò possible. Okay, tó bá jẹ́ pé dandan n tó fẹ́ ni pé kí n ṣe test yẹn fún un, I will go ahead and do that, but mo fẹ́ fi dá ẹ lójú pé láyé ọmọ yìí tẹ́mi mọ̀ yìí, gbàgbé, kò ní fail.
Bí mo ṣe fẹ́ gangan
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, will do that.
Bẹ́ẹ̀ gan-an ni mo ṣe fẹ́. Ó ti yé yín?
Kò sí wàhálà, Ó ti yé mi.
Ẹ̀yin ẹ try ẹ̀ wò.
Ó dáa.
Ó dẹ̀ sure fún mi kó máa fail.
Kò burú, èmi dẹ̀ sọ fún ọ pé kò ní fẹ́, jẹ́ ká ṣe.
Àwọn ọmọ sí yóò ṣe trust.
Tó bá jẹ́ ohun tó fẹ́ nìyẹn, máa ṣe.
Kò sí wàhálà, bí mo ṣe fẹ́ gangan nìyẹn.
I trust, mo ń sọ fún ẹ, ọmọ yìí ò ní gbà.
Kò sí wàhálà, jó dìgbà náà. Ẹ ṣáà make sure pé pè mí. So lẹ́yìn gbogbo ẹ̀ làwa conclude pé ọmọ gidi ni. Èmi gan-an fúnra mi ti wá rí dájú pé ọmọ tó wá láti lè rí ni. Àmọ́ ó ní nǹkan kan tí mo fẹ́ sọ. Ó ṣeé ṣe kó ya ọkọ Àkànní lẹ́nu, àmọ́ kò ní yà wọ́n lẹ́nu. Ẹ kàn fún mi ní ìṣẹ́jú kan. Come.
It's okay. Yes, come in.
Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́rọ̀ mi lọ, this is the same Yinka tó mọ̀ náà. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tí ọkọ Àkànní sọ, alright. Àmọ́ one point kan wà tí wọ́n sọ tó sọ pé èmi ni wọ́n reserve ẹ̀ fún. But mo fẹ́ kó mọ̀ léni, èmi kọ́ ni mo fẹ́ fẹ́. Ọkọ ẹ̀ náà ló máa padà fẹ́. Later on tí mo rí pé ọmọ dáadáa ni ẹ́, mo wá gba nọ́mbà Ọláyínká lọ́wọ́ ọkọ Àkànní. Mo wá bá Yínká sọ̀rọ̀. At the end of the day, mo rí pé Yínká tó wò yìí, ó nífẹ̀ẹ́ dénúdénú. Ó nífẹ̀ẹ́ tọkàntọkàn. Mo dẹ̀ mọ̀ dájú pé ìwọ gangan tó dúró yìí, òun náà nífẹ̀ẹ́. Tí ó bá jẹ́ pé mo padà fẹ́ wọ̀, ó ṣeé ṣe kẹ́ pàdé lọ́jọ́ iwájú. Mo tún ṣe àwọn ìwádìí. Mo rí pé ó láwọn oore kọ̀ọ̀kan tí Ọláyínká ti ṣe fún ẹ sẹ́yìn. Ìyẹn jẹ́ ọgbẹ́ ọkàn fún ẹ. Egbò tí ò lè jiná títí láéláé. Ó dá mi lójú pé o nífẹ̀ẹ́ bó ṣe wà. Mo fẹ́ kó mọ̀ pé Ọláyínká tó ń wo yìí love ẹ gan. Ó nífẹ̀ẹ́ dénúdénú. Èèyàn lòun náà, èèyàn ò dẹ̀ gbọdọ̀ má ṣìṣe èèyàn. Mo fẹ́ kó o ro tọlọ́run mọ́ lára. Kẹ́yìn méjì, kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ ara yín, kẹ́ ẹ dẹ̀ padà láti wá gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Jọ. Ọláyínká, mo fẹ́ kó fàyàwó ẹ̀ mọ́ra. Mo dẹ̀ gbà ládùúrà pé Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ta ni mo fẹ́ sọ fún, ta ló máa gbà mí o? Who will take me out of this ọgbẹ́ ọkàn yóò? I am not ready to live in this forever. I need someone to take me out of this kíákíá.